Is an open eyes to a great idea and more suggestions. So when I see people maximizing my own little opinion or my own little idea, I bavels. I mean, I get shocked. And one of this thing is affecting us in our daily routine, in what we do every day and night, especially we blacks. I'm sorry in going towards this direction, but it is what it is. Until we begin to realize that, see, we don't need to fight on a lot of things. A lot of things that we fight on today, I'll just look at it. Does it really make a single sense of me having an argument? If you see me saying, "Oh, Papariano have his own good side," the bad side of it is, guy, you don't know what is going on. Yeah, you keep talking about accountability, but hey, wait. I have a face off with him last week Saturday. I said, "Say, Papariano, go and ask what's the meaning of GRC. I've been certified as ISACA, as a CISA far back in 2012. These are exams that you only see top bankers, top accounting people, top IT guys writing. We all know what ISO mean. ISO is under this. The way we will handle things, the way we work is different from the way a lot of offices will work. This is a prophetic thing that you should know, that the way of them doing their own things is different. You talk about accountability. I challenge you. I'm not saying my opinion is the best. I'm not saying, "Oh, what I've talked about accountability with you is the best. Oh, Baba Mohbad did something wrong. Make it make sense. Tell me where it is wrong. And I will tell you that let's leave we are all human beings aside and let's talk." You get my point? Oh, Baba Mohbad is a carpenter. Let us put it aside. Let us talk as a normal being. Baba Mohbad is, let's put it aside. Why am I supporting Baba Mohbad today? Who is your lead? No, tell me who your lead is. Then I will tell you the reason why I followed him. Do you get my point? So, but with all this, we can only head forward until we see reason with ourselves, until we fight to agree on things. So, Super Vibe, don't let us it a big junks to me this morning. But let's go, let's move forward. Please help me to change Ganusi so to your normal topic. I don't want to talk so much because I discovered something that, you see, this justice for Mohbad, the more you are trying as much as possible to take away your brain from it, the more you are getting sink into it. And this same thing is the one that is happening to you. You, when you came to justice for Mohbad, ah, ẹ má jà mọ́, ẹ má ṣe kinní mọ́, ẹ má ṣe gbá mọ́, ẹ má ṣe àwọn. You do gbas on your head, right? And you just kuku.
Now that one, wait, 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 wait. Now that one even pin. Hey, wait now, that was it last year around the January or February? I can't remember. I went to which platform then, self? Oh, okay, I think I first went to Lenshi. Lenshi said no problem. I went to Papariano, Papariano. I now went to York Daddy. York Daddy said no problem. I forgot which platform I went to. The first thing I saw in that platform, I was laughing out my own ass myself. The first thing I asked, ah, oní peace sọnù ti wọlé o, oní peace sọnù ti wọlé, supervisor ti dé o, ó ti dé. Ah, I like, I sọ pé like
Ní ká jẹ kó láwọ.
Wọ́n lọ.
Àwọn èèyàn kan tí wọ́n lọ wẹ̀ sí.
I say, like, oh. So all these things that we are saying, that you people are saying, yes, it's good, it's good. So that means that behind it,
You see, I fear social media.
why? That day,
I fear social media.
I say, See the same people that were say, "Ah, super vibes.
social media.
That is true. We need to be in one accord. Let there be peace." I just dey say, "Ah, only peace is sọnù ti wọlé o. Only peace is sọnù ti dé o. Only."
So you see, ìgbà tó sọ pé
Ah, Jesus.
Olùlàjà máa ń forí gbọgbẹ́. The real deal of it happen in Justice for Mohbad. I must be sincere with you. Ń pé ó lọ làjà ń pé, "Ah, ẹ má jà mọ́, ẹ má ṣe báyìí mọ́, let us be in one accord." Wàá forí kó oríṣiríṣi. But at the same time, when you are trying, reason alongside with yourself, we have some the form of reflection. One of those things I use as part of my therapy is this. In my position of silence, my position of silence is different from reflection, right? My position of reflection means more of what I do, how did I do it? Okay, what did I say? How did I say it? How did I put it? Does it even make sense to myself? So then what next? All those ones, they are all reflections, right? Now, in my position of silence, it's not a matter of me talking with my God or my maker. Mm-mm. My position of silence means a lot of things to me. A lot. I mean, a lot. How to have my own inner peace. Do you get? But these are two things that many people don't have, and they are injustice for Mohbad. You eat me instead of me to have a reflection. Ah, nǹkan tí mo dẹ̀ ṣe yẹn ò dáa o. Ah, they don't have that. The only thing that will come to their mind is how to retaliate, how to take an offense on what you shouldn't take offense on. And that breaks me a lot. Until we begin to realize that, see, even your mental health is at stake with, "I want to take revenge, I want to do bass boost, I want to do this, I want to do that." No, until you as a person, you take that, like, my mental health is at stake. Let me sit back, see what is going on, see what is playing around before I could say anything. Sometimes when I come to your platform, I don't just jump up. If you notice me. As Daddy York platform is, when I get there, I don't just jump up. Each talk, when I go there, I don't just jump up. If I look at Papariano, I don't just jump up. Look at what is happening. Look at what is going on first. Then, if you want to give a submission, make it make sense. Let it be relatable. Okay, yesterday, when we are talking about, oh, the concert that, or the show that Mohbad did in UK, I was saying, is it possible that Mohbad will do a show in any of the most black populated state, city in UK and won't see a flyer? What did I do? I go on Google, I put it there, and I see it, and I say, "Guys, for real, this guy had a show." If you remember, I open my system and I show you. That makes a sense that, oh yeah, this guy really had a show in UK. And those are things.
Prince, you know what? You know that, later yesterday, when we were having discussion when you were no longer here, we still have that same thing that we wanted to search. And I said, no, Prince was here earlier on. We Google it. It is true. Mohbad came here and we saw the video, because we were trying to see maybe, it didn't happen. And it has never occurred to me to even Google search before to even see maybe truly there is a visual performance of that boy when he came here. Until that yesterday night that you just Google it and you see what? This is why sometimes it's always good to do your due diligence and check some things. Exactly.
Don't just conclude that, okay, this is it, this is it, and just run with it. No.
That's it. People just one of those things that destroy us as a black is I heard. Wọ́n sọ pé, wọ́n ní pé, mo gbọ́ pé. It destroyed us. Of a recent, I was reading a book, and I begin to understand that, see, for every human being, we have three hearts. This is not joke. We have three hearts. Sorry, three brain that work with our heart. Like brain, for real. But if you want to say, oh, brain is only the one in the head, so we only heard things. Why is it that rain fall from the sky to the ground? Many people don't even understand many of all these things. We hear that this, we hear that that. Until I do say something, I said, see, there is a difference between the truth and belief. Or I said what you know and belief. They are two different things. I always say, oh, I believe in God. You believe in God. Did you know God? All these things goes a very long way until we understand all those facts. And then I make mention of something. I said, justice for Mohbad. The people that have the truth about what is going on underground and justice for Mohbad, they are not much. Because of the level at which justice for Mohbad is, these people would not come up online and you see them blabbing. They won't. I'm telling you, they won't. Supervibe, between you and I, you know each talk very well. How many times do you see each talk coming up online and talk? You know Bio Billions very well. How many times do you see Bio Billions just coming up online to talk? But the type of things that they have in their hands, you can only think about it. You can't comprehend it. I can tell you for free. So we that we said, oh, you know what? I have just 10, 15 minutes to go online. Let me just quickly come. And I'm able to like just give that tip. I can only give you a tip about it. The issue about, I was talking about the child yesterday, right? About the baby, all the stuff. If I go in deep, you'll be shocked, like, eh? So for real. But these are things that people don't know. These are things that doesn't come on social. But let's leave that. What you know is what you know. What you don't know is older than you. It can deal with you at any point in time. And that is the power of information. So when you have it, hold it. Super vibe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká move sí topic mi. Ẹ jẹ́ ká fi justice for Mohbad sí ẹgbẹ́ kan. Oh yeah.
Now you start am. You know, it's not a different thing. You know, say we don't finish justice for Mohbad yesterday night or this morning. Now you say you want talk justice for Mohbad. Now you make us change the topic. Abi no be so?
Ṣe moment tẹ báyìí fi ganu sí yìí síbẹ̀, we will still be going back. Ẹ máa gbé where is it House of God or House of Something? Wọ́n fẹ́ máa sọ̀rọ̀ lórí topic yẹn lọ lẹ́ẹ̀kan. Ẹ bá gbé síbẹ̀ kẹ́ bá wa invite wọn.
Okay. You know, you say as you start the justice for Mohbad, some people don't drop. Say,
And
they go say, now no
all these people don't know more than justice for Mohbad.
No, but the truth is that sometimes all these things are good. It's just a reflection of the whole thing.
To me, I will be factual. The truth is that no matter how many things, or let me say, no matter whatever information anybody has at their possession, the truth is, both those who don't have it, both those who have it, we are all looking for one thing, which is the justice for Mohbad. You understand? And the truth is, we are all just looking, looking for where a concrete evidence can emanate from. And that's the real truth. You understand?
Yeah.
The lack of concrete evidence is the reason why we are where we are today. If we are going to be factual with ourselves. Somebody in the middle of the night yesterday when Papariano was there and Titi Kush, Vengeance, and a lot of people were having some conversation, and there was something somebody mentioned. I was like, okay, all these things happening. Yeah, I could remember. Yeah. I remember that. All these things happening when Wunmi go on this media tour, when she was doing this media tour, there are a lot of things that she was saying that was not tally with what she already said at the inquest and something. That is that not enough as evidence that the police can use? So people were just very agitated and they were like, "Ah, what is the àti rọ́pọ̀lọpọ̀ evidence now, oríṣiríṣi nǹkan tí lè sọ tí kinní kan sọ." And someone said something, I think it's Mr. Ishak or was it me? I can't remember. I just remember somebody said something that this is not, most of those things are not really something big that the police. No, I think I was the one who said, someone said something like that. Then I now tell the person to hold on, that this is it, that the way me I think it's like, we have somebody who is just the key to this whole thing, that there are about two people and one thing. And I said the main thing is if Adura could come out today and decide to say his own side of the story, I say his brother will get justice within a blink of an eye because Adura lives with them. Adura is there with them. Is the younger brother of the deceased, is present at all time with the same guy and the alleged girlfriend. And I'm like, if this boy comes out, even if the mother comes out, the mother is not present as at the time of his demise. Probably they call the mother and the mother come. But the one Adura we give is authentic and is genuine in the eyes of the law because he's there. That is his own blood. And I said another thing is that if we can have what we call a visual evidence, all these things that we are all discussing, everybody is saying, I said it will just boom everything once and for all. I said the reason being that if we can look at it from this angle, there was one 3 seconds video that Yomi Fabiyi came out with, like, if you could see what was going on in these people's camp that time, it was like there is something, everybody was coming out. They were just coming out, they were agitated. There's a lot of things going on. There is a lot of movement with just that 3 seconds video. Now imagine that you can have a proper 1, 2, or 3 or 4, 5 minutes visual. Nothing. And somebody was saying the police are not going to do anything. I said no. There is a level of evidence that you are going to have. They no burn anybody well. They no burn anybody well. I said the same way that people saw Mohbad neck broken in the casket that trigger everybody is the same way everybody will get triggered. If there is a visual evidence of what happened, nobody will say, "Oh, we go sweep am under the carpet. This one no go happen." So far that evidence can get to the public eye. I say, forget it.
People were still like, is it not the same people that they're not doing anything all this while? They are not going to do? I said, no. Now, because of say that kind thing never dey on ground. The whole thing on ground probably is just the little, little, little. They know exactly that this thing, this is what it is, but they can't and they don't want to do anything about it. It's just like we don't want to do and we don't want to do, probably due to some influences. You understand? But in the case of having a visual like that, that all eyes can see, we can all see with our own optical eyes. I said, forget it. Nobody can sweep that under the carpet. Or if Adura decided or something happened, something just happened in their camp, Adura just gets angry today and decided to talk his own side of the story and give us the full details of what happened. I said, that is it. I said, but the problem is that the Adura himself is contradicting a lot of things. He was the first person that came out to tell us that anybody who says they see Mohbad 12 o'clock the next day, that that person is joking. And the driver, according to the testament of the driver testimony, the driver says three people, they arrived at their place of abode 1 a.m. early in the morning, and 3 o'clock, three guys ran out. Three guys ran out of the house. And for you to run out of a home like that, and you're looking for what is it called, or a clinic, or so, or chemist, at that time of the night, that means there must be an emergency. Not one, not two, three people. That means there is something that's up. And that is just 2 hours interval. You understand? But we have people who is eating, they are all eating, they are all wearing, they are all lavishing, they are all enjoying this guy's sweat and money. But they never genuinely love him. They never loved him, including his own brother.
Enemy.
Yes, frenemies. They never loved him because we can't have all those people at home and we couldn't get only one single person that will come out and narrate exactly what happened in the house for us. That means never loved them. They were just there to benefit from whatever they could benefit from. So that is where his own blood now comes into play and that visual evidence. And Prince, you and I, we are knowledgeable people. And the truth of the matter is that if we are going to be serious with ourselves, you and I know that either of those two, if it could come out to the full of everyone's eye, justice will be served. This one is nothing, nothing is, how will I put this one? Nothing is sweeping such thing under the carpet. Nothing. There has been a lot of evidences here and there that let's say the police really want to do their job. All these things we are saying will have been back gone for since when? Since 2023. They will have finished this case. But because there is a lot of things attached to it, the reason why they don't want to do it, only them know. The influences that they are getting around, only them know. But this can be the only hope, or probably if something come out from the VDM WhatsApp, or somebody decided to flip or snitch in their camp. And to me, I'm just being sincere now. Sure you understand? I'm just being sincere. If you look at what these people did, they look at VDM. They look at VDM, immediately VDM get into the thing. They themselves, Prince, they have their own problem. You and I never knew that Iyabo Ojo and VDM met. That is the truth. Until something happened, Iyabo Ojo make a post and VDM got angry. You see that thing that led to that anger that make VDM to start bringing out their WhatsApp chat. This is the same thing that we should all pray for. It should happen in their camp. That we get Adura angry. Get, what's the other boy name? Darusha angry. And for them to come and tell us their truth. And come out and say the truth to the world. If that will happen in their camp, it will be to their own detriment, but it will be to our own joy on this side of the world. Another thing again is that VDM came out with those things because of what they did to him.
And because they've already had a meeting of what they want to do, what is going to happen. But because someone breached, and it was like, "Oh, okay, you are trying to play a smart game. Okay, two can play the game." That was the only reason why VDM 2 came out. You understand? And the constant coming out of the other person keep making VDM to come out. He said so himself. It's in his video. VDM says so himself. Sure, you understand? So, but now let's look at it this way, which means that if Iyabo Ojo never did that post, VDM self will not even bring those things out. That is one con. Now, let's assume that if something never happened in those people camp the other time, the other person will never reach out to Yomi about 3 seconds video. So, which means that the only way things can happen is for something to happen in these people's camp. Then we can pray for someone inside there will just flip and snitch or get angry about the arrangement of what is happening. Because if you look at these people very well in that WhatsApp group, since 2023, what will happen in 2025, they already know. It's like a projected robotic, how will I put it, menu that these people have already fabricated in that their group. They already know A, they already know B, they already know C.
And that's what we call orchestration.
Exactly. They already know everything they want to do, how to go about it. So they already have plan A. If it didn't work, they go to B, they go to C. You understand? And there is one very particular point that that guy keep mentioning, VDM, that they did Baba Mohbad dirty. He keep mentioning that word. Yeah, Prince.
I'll just hint you one of those things that many people don't understand. If there's no WhatsApp, If Adura did not come out, if Nigerian government will sweep anything on the floor, on the carpet, let me tell you one thing that stand, and it will continue to stand. Quote me anywhere. And this may not even happen, or we may not realize this this year, even till next year. You see, justice for Mohbad. Eh? Mohbad himself, even upon the fact that many people have seen Mohbad saying, "Ah, Mohbad, they've seen Mohbad in the dream, and he was this, he was that." One thing I'm very sure of, Mohbad himself will take justice by himself. Don't forget. Don't forget that when God say, "I'm ready," there's nobody that is going to stop him. We understand the people of power. And what makes me to understand the people of power more is because I've been there. I know how it is. To be sincere with you, when you now come to power in Nigeria, people in the position of principalities and power, these are people that you don't expect. And I keep making mention of it. I said, see, it is not a lawyer that tell Wunmi Cynthia Adebanjo to keep quiet. Mm-mm. It is not a lawyer. Don't get it wrong. It is someone that tell Iyabo Ojo, "Don't talk." It is not a lawyer. It is not even police. But there are people of power and principalities that have told these people, "You know what? Keep calm. We are here." We can We can, people are saying, "Ah, they are super wise. They are clinical." I look at them and I laugh. I look at them and I laugh. Do you think Nigerian police did not know what to do? Obey the last command, what will you do? It is part of their order. But you see all this evidence or no evidence, we have enough evidence on social. We that we are on social, we've done the work of judge. We've done the work of police. Any form of analysis that any analyst could do, we've done it. Any form of forensic that could have happened, we have done it. I'm telling you. But some of these things that we think, oh, it is hidden, it's not hidden until when Mohbad himself, because his spirit is not resting, until he himself, I know he's coming with vengeance, until he himself start putting it up. Even they try as much as possible to enchant his dead. Like, àníṣe ó ti kú, a tún máa tún tún ẹ pa. I don't know if you understand the gravity of that word. If you really understand what they did to even that dead body.
That is deep. That is big. You are right. You are right. You are right.
So when Mohbad himself said, "Here I am, I'm ready to take what belongs to me."
You are right.
VDM is playing on. VDM is playing. We all understand the type of pressure that VDM just picking up alone has given to these people. But I can tell you categorically that when we are talking about, oh, we talk about karma. Ah, no, karma is even far. Karma is far. Walai, karma is far. Karma is far. When it is here, we will know that, yeah, it is here. So leave those people that are not doing what they're supposed to do. Just let's keep watching. Let's keep looking. It will come. It will happen. People will think, oh, silence will not solve the issue of Mohbad. Are we saying that silence will not solve it? Absolutely no. Are we saying that are we making noise will solve it? No. We don't take laws into our hands. The candle night that happened at Mowbray Park in VI Ikoyi, we all understand it comes on a peaceful level. But for what purpose exactly? What have we been able to achieve through that? We all understand the fact that the case of coroner inquest become a delay when they are done with it since September 2023. We all understand all that. We understand the power of social media, especially the so-called influencer and defluencer, and the celebrity or the celebrity, so what they have called their names. But one thing remain that will say, when Mohbad, when that spirit come with vengeance, we ourselves like, ah, kò dẹ̀ yẹ kó tó yẹn o. We ourselves will be saying, ah, kò dẹ̀ yẹ kó dé level yẹn o. We'll be saying that, why will it have getting to this level? Do you think we didn't have intelligent people in Justice for Mohbad? We do. See, one time I said something. I said, ah, this is the first case that my own level of intelligence will fail me. Like, I opened my mouth and I said so. I said, my level of intelligence have never failed me since I know, oh, this is what intelligence will tell me to do. This is how things should be. I said, but on this case, this is above ordinary. This is above saying I'm smart. This is above saying It's deep, more than expected. So justice for Mohbad, when God says the right time, it will come. We do our own thing as a normal human being, yeah. But when God said it said, there's nothing stop that. So that's it. Let me just, please, let's move away from justice for Mohbad for now. Let's talk about something else, please. I'm begging.
Oh, I think what we're going to do, because we're still coming back in the evening, there is someone that has a birthday in the evening. So probably that's 8 o'clock. So we'll be having, then we can have our program immediately after the birthday. I think that is okay, so I can rest myself because I've not rest. So we can have that. So probably let's meet up in the evening. Oyinkan.
Ẹ jẹ́ ká padà wá náà, ẹ pẹ́ ṣe tẹ́lẹ̀ sùn mọ́júmọ́. Let's come back.
Ẹ ọ̀nà ẹ nǹkan tí mi ń sọ náà nìyẹn. Nígbà tó bá di torí bẹ́ẹ̀dì ọmọ di 8 o'clock.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lọ fi rest.
Tó bá di okay, mama.
Ọdọ ìkan tó fẹ́ sọ fún yóò spa bite, but mò ń tijú láti yọ ìbáyà máa bá yẹn sọ ní DM later.
Ẹ jẹ́ máa lọ DM, kò ní dá yín lóhùn, ẹ sọ ń bí o.
E be like say please don't know me well.
Ẹ sọ kì í máa yẹ kú ẹ, ẹ sọ kì í máa yẹ kú ẹ.
I no dey read
Ẹ máa mo máa DM.
Bá jẹ́ pé fẹ́ bẹ̀bẹ̀ kí ìbá ń bẹ̀bẹ̀ o.
Àwọn ẹgbọ́n super bite ẹ̀ ní reply mi ṣá.
Okay, my reply, my reply, my reply.
Ẹ má má lọ tọrọ ayé ìgbà. Ọ̀dà mo ti gbọ́. Tọrọ kù.
Ọ normal thing náà ni ó máa reply mi náà.
Wọ́n ní dá yín lò àníkẹ́sàn kan tẹ máa sọ bí.
Super bite ẹ̀ ní ẹgbẹ́ ẹ̀ ní dàmí ẹ̀ sọ tọrọ.
Màá dáhùn, màá dáhùn. Màá dáhùn sẹ́. Ẹ Sọ́ọ̀sì mo ti gbọ́ sẹ́.
Ọ̀dà. Èmi sọ fún yín pé kẹsàn kan bí.
Ṣe priest ó ti sọ, priest sọ ẹ lẹ́nu. Ẹ láwọn tó priest sọ ẹ lẹ́nu gbọ̀ngàn máa fẹ́ reply mi padà.
Okay. But
Please, I'm just
Sọ ẹ lẹ́nu pé ẹ ní dáhùn. But ẹ̀mí sọ pé ẹ máa dáhùn. Ẹ jẹ́ ká jẹ́ kí ẹ jẹ́ ká jọ bójú priest jẹ́.
Ṣe ẹ ṣe ẹ ṣe ẹ lẹ́fẹ̀ ẹ mọ̀ mi ẹ mọ̀ mi. Mo lè lọ block mo lè lọ block message side ní 645 ẹ̀yìn.
A lè bójú
Èmi jíjẹ́ wọn lẹ́yìn lọ lẹ́nu sí. Àwọn yìí ò ṣe mí.
Ẹ má worry.
Ó dàbí ẹni pé
Ó fẹ́ sọ yẹn ní bàbá sọ fún yín. Ẹ kì í bá wọn sọ náà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, odidi iṣẹ́ 17 years. Lẹ́yìn yìí ṣe.
Àwọn olóòrùn gbà mí o.
Oh my God.
It's okay, o. Please, I'm just joking. It's okay.
Ẹ jẹ́ kí n rẹ́rìn-ín. All right.
All right, so super vibe in the evening, just
Mama, so in the evening, yeah.
Ó dalẹ́ apàdé.
Alright, Mama, yeah, so we see.
Ó dàbọ̀.
All right, Mama.
Tí wọ́n ń ka Kùránì, wọ́n á máa fi ọ̀rọ̀ tọ́ àwọn ọmọ wọn sí ìlànà tó tọ́ àti ìlànà tó yẹ. No good parents leave or abandon their children for whatever reason. Bíbélì ò sọ fún wa pé ká bí ọmọ ká gbé fún yàn tọ́. Iye ọmọ tó bá lè bí ni kò tọ́. Iye tí mo lè tọ́ conveniently without help from anybody ni mo bí, torí mi ìfẹ́ situation tí màá máa fi ọmọ há káàkiri. Kò séèyàn tó lè tọ́ ọmọ bí ìyá ẹ̀ Jùmọ̀kẹ́. Igi àkọ́ṣẹ́ ẹ̀, olórí burúkú ojúlẹ̀ òbí kejì, àmọ́ bí yẹn náà ṣe ṣe rádaràda, torí bọ́n ṣe wọ́n ló mú gójú. Ó tún bí kẹta, ojúlẹ̀ at age 10, age 13, ó ti ju ọmọlẹ̀, autopilot lọmọ ṣe. Gbogbo ẹ̀kọ́ tó rí lábẹ́ bíríìjì, gbogbo ẹ̀kọ́ tó rí nínú ghetto, gbogbo ẹ̀kọ́ tó rí òun ló ṣe, òun ni ọmọ yìí ń bá ìbú òótọ́ ọmọ. Ọlọ́run á bí ẹ́, Jùmọ̀kẹ́, Ọlọ́run á bí ẹ́. These kids are, we are just keepers. Àwa kọ́ la ní wọ́n. Ọlọ́run kàn fún wa ní pé kí a tọ́jú àwọn ọmọdé yìí.
Bí a bá ṣe tọ́jú wọn, Ọlọ́run á bí wa. Jùmọ̀kẹ́, Ọlọ́run á bí ẹ́, wàá káwọ́ sẹ́yìn rojọ́ níwájú bàbá God, torí ìkànnì ẹ̀ ò báyé jẹ́. Kí ló dé tó bímọ? I know at least two people ní Nàìjíríà yẹn, kò ń ṣèlú òyìnbó. Ìkànnì wọn lòun ò lè ṣe wàhálà ọmọ, kò bímọ. Ó mọ capability ẹ̀ ní, kò bímọ. Ó ti mọ̀ pé òun ò ń ṣèyàn tó máa jókòó sọ pé òun fẹ́ tọ́mọ. She doesn't have the time. She's always travelling and travelling. Kò dẹ̀ bímọ. I don't blame her. Nǹkan tó pín- tó tó yàn kó fẹ́ ṣe nìyẹn. Ṣé kò wá better ju kó bí ọmọ kọ́ ọmọ máa bayé jẹ́? Jùmọ̀kẹ́, olórí burúkú náà, àṣànà, wo bó ṣe bayé jẹ́. Àwọn olórí burúkú supporters ẹ, wọ́n ní ọmọdé ni, ó kéré, ẹ ẹ kinní kan ni kinní kan, ó kéré. Ó dẹ̀ mọ bó ṣe ń gbọ́ ọmọ bàfọ́sùn, ó dẹ̀ kéré, ó dẹ̀ kéré. Ó mọ bó ṣe ń gbọ́ ọmọ bàfọ́sùn, ó kéré. Ó mọ bẹ́ẹ̀ ni ẹ ṣe mú bí blade ni, praprapraprapraprapra, máa sọ̀rọ̀ sí ọkùnrin ṣàkàṣàkà ṣáà lọkàn lé ni. Àní mo máa wò pé ṣé mo ìwà ilé ayé ìṣá pẹ̀lú ìwà tí wù mí hù, máa sọ̀rọ̀ ṣàkàṣàkà ṣàkà sọ́kọ.
Ẹ̀rí bàbá òun aṣọ́rí burúkú ni, bàbá òun aṣọ́rí olórí burúkú lọmọ yẹn o.
Ṣé báwa náà wà nílé ọkọ? Ṣọkọ òṣèwá ni, ṣọkọ òṣèwá ni. Ṣáà sọ̀rọ̀ ṣàkàṣàkà sọ́kọ. Ṣé bá a ní bàbá ọkọ? Ṣáà ní bàbá ọkọ ni. Ẹ abomination, abomination. Kí n pe fún a ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ọkùnrin mélòó tí ò bá jẹ́ pé oògùn ṣe mọ̀ pé a lot of men tó bá ń date obìnrin, kò ń ṣe pé wọ́n kàn ń date, wọ́n kàn ń ní nice time o. No, tó bá wò póbìnrin tí mo fẹ́ fẹ́ ni, ó yàtọ̀ tó bá yẹ pé wọ́n kàn ń date for dating sake. But tó bá sọ pé àmọ̀dẹ̀ like girl ẹ̀ máa ó wù mí kí n fi ṣaya, kí náà ń wò? Ìwé ẹ̀ náà ń wò, ìṣesí ẹ̀ ní, ìwé ẹ̀ náà ń wò. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, virtue ẹyọ kan ṣoṣo tí Wùmí ní iná ni ò mọ̀nà dá. Ọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣà ló kó máa sọ sọ́kọ. Kí ni virtue tí Wùmí ní? Mohbad dẹ̀ o kò tí síta, oògùn náà fi tie ọmọ yẹn down. Ẹ̀dẹ̀ pọmọ lọ́mọ, ẹ̀dẹ̀ báyé jẹ́. Àti wo àtìyábọ̀ Òjó ń wá sọ pé wo àtìyábọ̀ lẹ́jọ́ plan àti some other people bẹ́ẹ̀ ṣe máa pa Ìyábọ̀ Òjó lọ́wọ́ sí. She's too involved for me to believe she does not have a hand in the spine of this boy. She's too involved. Ṣálọ́ba ni Ìyábọ̀ Òjó ń jẹ́ ni? Ṣé wọ́n tán ni? Kí ló dé tó tójú bẹ bí ẹlẹ́bí? Wùmí, ọmọ òṣì, ọmọ tí yóò lẹ́kọ̀ọ́, wọn kọ́ ẹ, ó gbé fóònù. Nǹkan tó ṣe, ó ti wá ègún lé ara ẹ lórí, because Bíbélì, the Bible says, "Honour thy father and thy mother that your years may be long on the surface of the earth." Ó dẹ̀ gbé fóònù, kò ń ṣe biological children by parent ẹnìkan. Ó dẹ̀ kí bàbá mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bàbá oníbàbá. Ó dẹ̀ rò pé wàá dàgbà. Ó ò ní dàgbà. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ò ní dàgbà. Kò sí bó ṣe fẹ́ ṣe, ó ò ní dàgbà. Ó gbé ọmọ sọ́wọ́, everybody ń gbégun lé orí ọmọ. Ó tiẹ̀ prot ah, ó lòṣì ní Wùmí. Ọmọ tó gbé dání yẹn gan, ó fi ọmọ yẹn ṣe bait ni. Kò love ọmọ, kò love ẹ̀. Abiyamọ, abiyamọ wo ló máa gbọ́ sí èpè máa rọ́ lórí ọmọ ẹ̀ tó máa dákẹ́, tí ò ní take action pé wo tó bá máa dìdójútì náà ló máa dìdójútì, kó jáde síta kó ní Mohbad kọ́ ló lọ́mọ? Ok, tí Wùmí bá ní Mohbad kọ́ ló lọ́mọ, ṣé fẹ́ ṣe tó sọ pé Mohbad kọ́ ló ní ọmọ, kí la fẹ́ ṣe fún? Kò ju bíbú lọ, ó parí.
Ẹ wò ó, máa kò ní sọ bẹ́ẹ̀, máa ń tọrọ ọmọ yẹn gangan ló fẹ́ lò as an instrument láti palẹ̀ mọ́ gbogbo properties, láti palẹ̀ mọ́ gbogbo royalty Mohbad pátápátá. Ọmọ yẹn ló fẹ́ lò, òun náà, ọmọ yẹn ni òun pẹ̀lú Ìyábọ̀ Òjó fẹ́ lò, so mo kò ní ẹ̀fà jáde bẹ́ẹ̀.
Òtítọ́ ti hàn kedere, àbí? Ẹjọ́, ẹ̀yin èèyàn mi, tí n bá mọ̀ nǹkan tí mò ń sọ, òtítọ́ wo ló tún fẹ́ jáde? I go to that stupid evil WhatsApp chat tí VDM kà fún wa. VDM kà fún wa pé Bella pumping, àbí kí náà ló ń jẹ́, àwọn orúkọ òfò tó ń jẹ́ tí ò ní mí nì. Ó ní tó ń bá ṣe DNA, tí òun bá ṣe Mohbad ló lọ ọmọ, ó ní so be it, kò ní dáa fún ẹ. Ọmọ ọlọ́mọ ni wọ́n á gbé tiẹ̀ lọ́rùn. Ó ní so be it.
Kò lè jẹ́ sóbì yìí tó ànígbà. Ó tún wá go further. Ó ní whoever mentions the name of the real father should be petitioned or should be arrested. Kí nìyẹn sọ fún wa, ẹ̀yin èèyàn mi? Ṣẹ́yìn ò ti sọ fún wa pé Mohbad kọ́ ló lọ́mọ ni? He said if anybody mentions the name of the real father, ó mean pé ó mọ the real father. Ó mean pé ó mọ the real father. Ó ní kán gbé, kán detain ẹ̀. Kí ló dé tó fẹ́ detain ẹ̀? There is a real father somewhere. Ọmọ tó ń sọ dáadáa, my daddy car. Ṣé ọmọdé ẹ lè manipulate ọmọdé ní? Tẹ́ bá tiẹ̀ manipulate àgbàlagbà, ṣe lè manipulate ọmọdé? Wọ́n ní kẹ́ ẹ lọ ṣe DNA test. Ó dẹ̀ ń gbé bàbá ní gógó, ó ń gbé bàbá ní gógó, ó dẹ̀ ń ti bàbá ríbaríbo, ó dẹ̀ ló fẹ́ dàgbà lóòní dàgbà sẹ́ẹ̀. Wùmí, gbogbo nǹkan tó fojú bàbá rí, òní dàgbà. Lọ ṣe DNA. Obìnrin kọ́ tọ́ dà. Ó tún yá o, wọ́n lẹ gbogbo ẹ̀ mọ́ géètì ẹnu ilé, ó ṣáà ń sá kiri. Ó yá, ó ṣe meeting pẹ̀lú bàbá onípẹ́pẹ́sẹ́. Tí result bá jáde, kí bàbá má sọ jáde. Why would you say that if you are sure Mohbad is the father of your son? Bàbá dẹ̀ ní rárá, ó yẹ ìwé public ràn òun níṣẹ́ ni, òun ò lè disappoint public, òun máa jẹ́wọ́. Ó dẹ̀ tún sá. Ó tún yá, ó tún ní òkè, ó tún fún bàbá ní your own times. Ó ní Lagoon àti bóyá Reddington. Bàbá dẹ̀ ní rárá, òun ò ṣe. Ní gbogbo ìgbà yẹn, kì í ṣe tissue náà tiẹ̀ fẹ́ lò ó. Ní gbogbo ìgbà yẹn, wọ́n ì lè rí fluid lára Mohbad o. Bàbá ní kán lọ ṣe ní UCH. Sàn pé UCH tóbi, dókítà mélòó ló mọ̀ tí wọ́n á lọ bá? Dókítà wo ló mọ̀ tí wọ́n á lọ bá? Ó ní rárá. Ó ní Reddington or Lagoon. Bàbá dẹ̀ ní rárá. Ó ló ń béèrè fún DNA. Ìwọ kọ́ ló máa fún wọn ní condition, ó ló máa gbé condition lé ẹ lọ́wọ́. Bó tún ṣe sá lọ nìyẹn. Ó wá ń sá kiri. Ṣó lè tó yìí ni? Ẹ jọ, ṣé death sentence ní DNA ni? Ìwọ husband of your youth, ọkùnrin tó jábàá lé ẹ, wá ṣe DNA, ó dẹ̀ ń sá kiri. Ẹ jọ, ṣé wọ́n ní kí Wùmí wá gbọ́jọ́ kú ni? Èmi rò pọ́jọ́ kú ló máa múyàn sá
Ó fẹ́ jọ̀rọ̀ ni, ó fẹ́ jọ̀rọ̀ ni mà, ó wá jọ̀rọ̀, ó wá jọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó máa èyí tó ti jẹ Mohbad tó ṣiṣẹ́ ọwọ́, tó ṣiṣẹ́ owó, ó ti lọ. Ẹ ti ẹ̀ ronú ọjọ́ alẹ́ àti sùn. Ẹ ronú pé ẹ máa sùn níjọ́ kan, ẹ ní jí mọ́. Ẹ ronú pé ẹ lè tójú oorun dójú ikú. Ṣe rí ah, ó dáa kéèyàn ní ẹ̀kọ́, ó dáa kéèyàn ní ẹ̀kọ́. Èmi, I was not trained to gbójúlé. I was not even trained to depend on ọkùnrin. Iṣẹ́ ọwọ́ mi. Màmá mi ní mi ìfẹ́ kó de ọjọ́ iwájú kí àwọn ọkùnrin máa fojú yín ráre. My mother trained us single-handedly up to master's degree, every one of us. Ìtòwù ló ṣe PhD. Mo ní èmi ò ṣe PhD, kí mo fẹ́ fi ṣe? Màmá mi dẹ̀ sọ pé mi ìfẹ́ kí ọkùnrin kó fojú yín ráre nílé ọkọ, ẹ kàwé. And my mother made sure every one of us, we got a job before we got married. Màmá mi ò encourage wa ká lọ lé ọkọ láì níṣẹ́. Obìnrin tó bá jẹ́ ọ̀lẹ nìkan ló máa máa wá ọkùnrin olówó kiri. Kò dé ọmọ ọlọ́mọ tó ṣiṣẹ́ owó ẹ̀ lénìí, ó ti kú. Wùmí, ṣé o rò pé ó máa gbáyé rá ni? Ó lè gbáyé rà. Ó fẹ́ jọrọ̀ ọlọ́rọ̀, ó fẹ́ jọrọ̀, ó ṣẹ̀ṣẹ̀ ní kó wá jọrọ̀. Kí ló wá fẹ́ kí bàbá Mohbad sọ? Olórí burúkú, ẹ wá ń parọ́ mọ́ bàbá. Ẹni bàbá ń jà fún property, ẹ dẹ̀ mọ̀ pé bàbá ò jà fún property. Ìyábọ̀ Òjó ò dẹ̀ mọ̀. Mohbad kú 4 days after, ẹ sọ pé ẹ dúpẹ́ lọ́wọ́ wa, thank you for your support. Right now, what you want to do is to arrange for her to get his royalties from Naira Marley because he has a son. Ó dẹ̀ mọ̀ pé kò ní son. Ọmọ tó fẹ́ fi kógún nìyẹn. Àṣírí bó. Ah, Mohbad, ọmọ ọkọ ní ẹ́, ọmọ ọkọ ní ẹ́. Mohbad ní níbo ọmọ tí mi gbà lójú ayé wa gbé wá nígbà tí mo kú, wá fẹ́ fi kọ́wọ̀ lọ. Mohbad yà ń tú àṣírí, ó yà ń tú àṣírí. Wùmí ló tú àṣírí ara ẹ̀. Ṣé mọ̀ pé nígbà tó dé kóòtù tán, ní kí ló dé tí ò pé bàbá Mohbad, torí mi ò ní pè ní bàbá ọkọ ẹ̀, as far as I'm concerned, they are not legally married. Ó nítorí pé bàbá ń bínú sọ àwọn ò gbé placenta fún bàbá.
Iye bàbá kan turn around ni pé, ah, ṣó possible? Ẹ̀yin tẹ́ ń bímọ, kéèyàn bá bímọ, ṣe bí family ọkọ ló ń gba placenta? Mo mọ̀yàn tí ọkọ ẹ̀ ti kú kó tó bímọ, ọkọ ẹ̀ l'accident tó kú. Ìgbà tó bímọ, àwọn parents girl yìí wà níbẹ̀ ní hospital, because àwọn méjì làwọn parents ẹbí, ìkan ti kú, onìkan ló survive. So ìgbà tó ti dípò ìbímọ, àti bàbá àti ìyá girl yìí, wọ́n lọ bá lọ hospital ní Nàìjíríà ń bẹ̀ yẹn. Ṣé àmọ́ pé ìgbà tó bímọ, àbúrò ẹ̀gbọ́n ọkọ ẹ̀ náà wà ń bẹ̀. Ṣé rí gbàrà tó bímọ ni bàbá ọkọ ẹ̀ ló pe màmá ọkọ ẹ̀ pé torí màmá ọkọ lọ ra àwọn nǹkan kan, pé kóun náà máa bọ̀, pé à, ọmọ wa ti bímọ o, ọmọ wa ti bímọ, wọ́n ti gbé placenta fún wa. Ní màmá girl ẹ̀, màmá ọkọ girl wa sọ pé màá pe àbúrò bàbá ẹ̀. Àbúrò bàbá girl yẹn ló gba placenta o, torí bàbá girl ti kú o. Ọkọ tó lóyún fún 4 months ló wà tó bọ̀bọ̀ yẹn l'accident tó kú o. In fact, ìgbà tó máa bímọ kò sí ìdíù. Ìrònú ọkọ tó kú, ìrònú ọkọ tó kú ló fi di pé ó fall into labour o, toró ronú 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 ronú, wọ́n pẹ̀tù sí lọ́kàn títí. Ìrònú ọkọ, ìrònú ọkọ ni náà wá ní òkè kó kúkú bí ọmọ yẹn kán induce ẹ̀, kọ́mọ yẹn má kú mọ́ nínú, torí kò dárayá lẹ́yìn ìgbà tọkọ ẹ̀ kú 4 months after she got pregnant. Kò pẹ́ tó ṣe wedding. Wọ́n dẹ̀ pé bàbá àbúrò bàbá ọkọ, ọkọ ti kú. Ibi tí Yorùbá hold the tradition there, I'm talking about Yorùbá, I'm not talking about other cultures. I don't know how it is done in other cultures. I'm talking about Yorùbá culture. Àbúrò bàbá ọkọ ló wá gba placenta, ló wá gbé lọ. Ìyá ọmọ gan kò gba placenta. Ìyá ọkọ tó ti kú, because wọ́n relate mọ́ girl yẹn, ó lóyún, ó lọ́mọ wọn lọ́wọ́ tó wọn ju girl yìí sílẹ̀. Ìyá bọ̀bọ́ yìí tí bọ̀bọ́ yìí ti kú kò gba placenta, ó ló nílé bàbá. Torí ẹ̀ ni mo ṣe ń ro ọ̀rọ̀ àṣàrà tó ń sọ̀rọ̀ bíi pé àwọn ògbélé ayé àkànjábọ́ lọ́rùn, adẹ̀ grow, adẹ̀ bẹ̀rẹ̀ sí ní live. There is, I don't know, bóná gbé placenta lọ. Ẹ ṣògùn, ẹ ṣògùn, ẹ ṣògùn, ẹ ṣògùn, ẹ ṣògùn, ẹ ṣògùn títí, ẹ ṣògùn títí títí, ògùn ò máa ran bàbá. Tógùn bá ran bàbá yẹn, ní kí bàbá dákẹ́ kó má sọ̀rọ̀. Ṣé bàbá dákẹ́? Bàbá ò máa dákẹ́. Ibẹ̀ yẹn ni beginning of problem o. Ìyábọ̀ jáwọ́ lọ́rọ̀ àlọ́ba. Wùmí níyà èpè tí Jùmọ̀kẹ́ gbàgán kò tó ègún tó ti ń gúnlé ẹ lórí. Ìyábọ̀ jáwọ́ lọ́rọ̀ ìyá Wùmí, ó lè. Ìyábọ̀ ó lè, Wùmí ó lè, ó lè, Ajíbọ̀ ó lè, ó lè, ó lè, ó lè, torí pé ẹ fẹ́ jogún ológun, torí pé ẹ fẹ́ jogún ológun. Ìyábọ̀ ọ̀lẹ òṣì, kò lè fọwọ́ ṣiṣẹ́, kò lè fọwọ́ ṣiṣẹ́. Ó tẹ̀rọ ọkùnrin oríṣiríṣiríṣiríṣi, kò make ends meet, mẹrẹ́ǹtì lóyìn gbé. Olè Ajíbólè, ojú olè dà, olè Ìyábọ̀, olè Jùmọ̀kẹ́, olè Wùmí, olè ẹ̀yin olè. Ìgbà tí Kàrímọ́ náà máa jáde níjọ́ kìíní àná, ó gbé wa ní gógó. A kì í ṣe ọmọ ojú ọ̀rọ̀ lárí, a wá láti ilé tó dáa. Èmi náà ń sọ, oh me, oh my God, oh yeah, silver spoon and golden spoon and diamond spoon náà fi bí yín. Àṣeṣíbí tó ti dógun ni rusted spoon náà fi bí yín. Ẹ̀yin ọmọ ọ̀ka, ẹ̀yin ọmọ òṣì. Ẹ dẹ̀ jáde, ẹ mọ àwọn ṣíbí yẹn nígbà yẹn, tó bá ti kan omi báyìí, tómi ara ẹ ò bá ti dry, kò jọ àwọn ṣíbí England spoon tó máa heavy nsìn tá ń lóun sìn. Tó bá ti kan omi díẹ̀, tẹ̀ bá sunu omi ẹnu báyìí, á dógun ni. Àṣẹ rusted spoon náà fi bá àwọn Kàrímọ́. Ó dẹ̀ jáde, àkí àbúrò mi ò kí ń ṣọmọ ojú ọ̀rọ̀ lárí ọmọ
Ọmọ ilé o, ṣíbí oníke náà fi bí wọn o, ṣíbí oníke náà. Ẹ má tún bá wọn.
Plastic spoon ni. Plastic spoon tó jẹ́ pé ẹ máa kan ọwọ́ kan ló máa kán. Ìwọ tó jáde tó ní àbúrò ẹ kì í ṣọmọ oníbi, kò níran ilé dáadáa lẹ ti wá. Few minutes later, Wùmí ọmọ ojú ọ̀rọ̀ lárí, ìwọ ló kọ́lé fún Jùmọ̀kẹ́ olè. Ẹ wá gbé wa ní gógó, ẹ gbé yàrá ìyá yín àti bàbá ńlá kù bàbá yín ní gógó. Ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ tẹ wá bayé jẹ́, ṣọmọ ni yín àbí ó mọ̀? Ṣé kò better kó má bí yín sáyé? Ẹ ní tìjú kankan. A ní nǹkan tó tìyàn lójú ju olè lọ.
Ìgbà tí mo wà kékeré, mo ní the worst thing that tó máa tìyàn lójú ni olè. Àbúrò ẹ̀gbọ́n apààyàn, ó dẹ̀ yín jáde, òun sọ̀rọ̀. Tó bá ti ẹ̀ gbé microphone sí ẹ lẹ́nu, ṣó yẹ kó o sọ̀rọ̀? Ó yẹ kó o sá sí abẹ́ bẹ́ẹ̀dì ní kó má gbóhùn ẹ̀. Olè, ẹ̀yin ẹbí olè, ìyá olè. Gbogbo ìgbà tí Kàrímọ́ jáde tó ń gbé àwọn ìyáláyé ẹ̀ ní gógó láì ṣàwà, gbogbo ìgbà yẹn wọ́n máa mọ̀ pé aṣọ Mohbad nìyá ẹ̀ wọ̀ lọ sí Amẹ́ríkà o, àti bàtà Mohbad o. Gbogbo ìgbà yẹn wọ́n máa mọ̀ pé Wùmí ń kọ́lé fún ìyá ẹ̀ tí òun ṣe pé èèyàn tí ò ṣiṣẹ́. Ó fẹ́ wọ designer, ó ò ṣiṣẹ́. Ó máa mọ̀ pé wọ́n sọ 72,000 sínú account yẹ ẹ̀. Ó máa sọ̀rọ̀, ó máa jáde, ó ní ọmọ ojú òrọ́ lárí ni ẹ̀ ká kùlù fún ẹ, olòṣì, ẹ̀yin onírọ́ òfò. Èmi jáde, ó lóun fẹ́ wọ designer. Ah, ìwọ tó bá fẹ́ wọ
Ẹ̀rí ẹ má bínú mà, ẹ̀rí pé Mohbad kọ́ ó kọ́ lórí, ó ní kò fẹ́ Gucci, kò fẹ́ Prada, Balenciaga ló fẹ́, Balenciaga ni mo fẹ́, kò fẹ́ Gucci, kò fẹ́ Prada, ọmọ lè.
Mo fẹ́ wọ designer.
Má bínú mà, ẹ continue mà.
Ìgbà tí ó wàá parí rẹ̀, ó ní ajá wẹ̀wù oró sọ, ó ti mọ̀ pé Wùmí ajá ni olóbò tẹ́ ń kọbọ̀, ó fẹ́ wọ bàtà Balenciaga.
Àní ó ní ọ̀rẹ́ mi kan, ó lọ́rẹ́ mi kan company secretary ní Nàìjíríà ń gbà yẹn. She's a lawyer, she's still a lawyer. Ó dẹ̀ ń ṣe company secretary ní bank, and you know then she was being paid well. Ah, ah. Ṣàdédé ni mo gbọ́ pọ̀ rẹ́ mi lecture, òun ṣe part time ní LASU ní legal department. Bá ní ọ̀rẹ́, ó tún lecture ní. Ah, ó lọ́rẹ̀ẹ́, mo fẹ́ wọ mọ́tò bọ̀gìnì. Ó máa ń pa mí lẹ́rìn-ín. Ó lọ́rẹ̀ẹ́, mo fẹ́ bẹ́gbẹ́ pé mo fẹ́ wọ wọ́n yọ̀ sí i, mo fẹ́ wọ aṣọ ìgbàlódé, mo ní láti ṣiṣẹ́ kún ṣe ọwọ́ mi. It didn't have any meaning to me then, but later ni mo rò pé yes, you want to eat, live a good life. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, tẹ́ bá rí mi, mo like good life o. Unfortunately, mi mọ party lọ, mi ń lọ party bẹ́ẹ̀ ṣe rí mi, but ká lọ sọ́fíìsì, ká wọṣọ, ká múra, ká wọ bàtà, ká ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé ìlú yìí, tòmáàtì tá a gbé wá láti Nàìjíríà, ọ̀rọ̀ mi akọ mi ní aró oko ní ẹ́, wọ́n ń ṣe tòmáàtì l'Amẹ́ríkà. Máa tó gbogbo ẹ̀ ní ó máa match ní, ká lo aago, ká lo designer wristwatch, ká lo gbogbo ẹ̀ kó jẹ́ designer ni. But guess what? Ṣé mo ṣiṣẹ́? Yes, because I want good thing of life. Wunmi olóṣè olórí burúkú, you want good thing of life, you can't afford it. Ìwọ tó bá fẹ́ good thing of life, bí mo ṣe wà yìí, ó wù mí kí n máa jẹ salmon lójoojúmọ́. Salmon does not come just with pé mò ń gba $20 an hour lóṣù. Mo ní láti wá kún iṣẹ́ ọwọ́ mi, kí n ṣiṣẹ́ gidi láti jẹ nǹkan tó wù mí, láti wọṣọ tó wù mí. Ó fẹ́ wọ designer, o ò mọṣẹ́ ṣe. Ó fẹ́ wọṣọ ìgbàlódé, ọ̀lẹ, olè, Wùmí olè, ojú olè dá olè. And finally, ìbùkún. Ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn ọmọ yín bond together. I will still go back to my mother. Mo sọ fún yín pé màmá mi máa ń kóra wa kiri ní àwa mẹ́rin nínú Ìsúzù nígbà yẹn. Àwa mẹ́rẹ̀ẹ̀rin, wọn kó wa sínú mọ́tò, wọ́n lọ ṣọ́ọ̀ṣì ní àjọ ń lọ ni, wọ́n lọ sọ́jà ní, àti tó jọ́kùnrin wọn fi kankan wá sílẹ̀. Adébáyé, gbogbo àwa mẹ́rẹ̀ẹ̀rin adọwọ́ bo kitchen ni, yìí tó ń tọ́ ewédú, yìí tó gbómi léná, yìí tó ń lọ kínní, yìí tó ń lọ kìnì, gbogbo wa jọ ń ṣe é pọ̀ ni. Guess what? Now it seems you can't even do without each other. The four of us are closely knitted, and our spouses wọn ní choice because foundation yẹn ti wà láti ilẹ̀. Ìgbà tí mo ó ti pẹ́ kì í tí màá nígbà yẹn tipẹ́tipẹ́ tí mo wà nílé ẹ̀gbọ́n mi, tí èèyàn bá fi ẹ̀gbin lọ ẹ̀gbọ́n mi, that my sister, she's the first and the last. Téèyàn bá fẹ́ gbin lọ wọn, tó bá sọ nílé, mo máa lọ bá ẹnìyẹn ni pé màá lọ kí fún pé ẹ mọ̀ pàǹtí yóò lágbájá. Tó bá wá parí ìjà ẹ̀gbọ́n mi àti èèyàn tó rí wọn fín, èmi ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ìjà pẹ̀lẹ́ nìyẹn ni. Ọkọ wọn ní kó má máa rojọ́ fún mi mọ́, pé torí mo máa ń gbéjà parí. Kẹwàá ìmájì kẹ́ni tí ń ṣe olódì ẹ̀gbọ́n mi, máa kú síbẹ̀ ni, máa kú síbẹ̀ ni, because upbringing tí mo ní ni pé ọmọ ìyá ẹ is your friend. That's the way I was brought up. Ọ̀rẹ́ ẹ ní kò lè dá ẹ, aráàta máa dá ẹ, ọmọ ìyá ẹ máa dúró tì ẹ ni.
Wọ́n ní blood is thicker than water.
Na so dem be talk am before. Adura no take him brother.
Why? Okay. Wàá save ẹ̀ ń sìn.
Alright. Ṣẹlẹ̀ sí wa. So nǹkan tẹ́mi tiẹ̀ sọ ni pé mi ò mọ̀ pé Ìyábọ̀ Òjó dán nǹkan wò rẹ.
No, ṣé mo lè send ẹ sórí TikTok yín ni?
Yóò ní mo ti bẹ̀rẹ̀, mo ti ń ṣe show náà bá.
Okay. Alright.
Tí bá ní kí n lọ wò yẹn, ó máa cut show.
Wait, wait, wait.
So mi ò mọ̀ pé Ìyábọ̀ Òjó dán nǹkan wò rẹpẹtẹ tó tó yìí o.
Let's come back.
Ìyábọ̀ Òjó ó bà nǹkan jẹ́ o. Ẹ jọ, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi type "Happy birthday to Perry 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 Delicious."
Àti ọmọ náà.
Ọmọ náà ṣe bẹ́ẹ̀ lónìí.
Ọmọ náà, brother tí. Àti Undisputed Diamond.
Ah, gbogbo yìí la máa ṣe.
Ọlápẹ́ ẹ̀wà ládọ̀ ìyá ọba náà, ìyá ọba, àná ní tọ̀dọ̀ ìyá ọba, èní ní tọ̀mọ́ àti Perry. Ìyá ọba.
Ayaba.
Ayaba, ayaba.
Ok.
Àná ní tọ̀dọ̀ wọn 29. Perry àti ọmọ èní ní tiwọn.
Ọmọ, happy birthday to you, long life and prosperity. Ó tiẹ̀ fẹ́ ṣe ọjọ́ bí wàá lè sọ fún mi.
Kò fẹ́ náwó ni, kò fẹ́ fáwọn aláìní lówó ni, ó náà ń gan ọmọ Ìjẹ̀bú ó àìfẹ́ ni, ó ń sìn jàpá ẹ fílẹ̀.
Ṣé orí ìwọ dámlọ́gì? Perry, ìwọ náà fẹ́ ṣe birthday, ò lè sọ fún wa in advance. Ká tẹ̀ sójú ẹ̀.
Àwọn sọ fún yín láti o.
Perry.
Ìdí wáyé báyìí náà, ẹ̀yàn fẹ́ wá sọ yín báyìí náà.
Ah, Tayọ̀fẹ́.
Òun náà ni ìrọ́pọ̀ àti Perry, àwọn méjì bọ̀tà àyànfẹ́ ṣeré ẹ̀, àyànfẹ́ ṣeré ni.
Àyọ̀fẹ́ ò ń ṣe birthday lónìí ṣá.
Ẹ Perry ló ń ṣe, Perry ló ń ṣe.
Jẹ́ òun bóyá mo lè rí nọ́mbà olórin kan mi. Jẹ́ n play kìíní ìtàn náà.
But tell Nigerians how it is possible that they use Mohbad mother to test Liam And e come show say na Mohbad be the father.
Ẹ bá power tap.
How did they use mother for paternity test?
Ó yà mí lẹ́nu o.
Iyabo, how is it possible? If you can lie about this, you have been lying about a lot of things. Iyabo, why are you protecting this girl? Iyabo, what killed Mohbad? What did this girl tell you? Say by Mohbad at this point. What did she tell you? How is it possible? I want all the doctors for Nigeria. All the people wey don dey insult Very Dark Man since. All the women wey don dey insult Very Dark Man since. Today, you have your time to prove Very Dark Man wrong. Tell me how it is possible to know the paternity of a child by using his grandmother to do it. How is it possible? You evil people, Iyabo. And you have children? You claim to be a mother? Somebody pikin by you dey obstruct justice by siding with this girl.
Ẹ máa bọ̀ lókè o.
If you can lie about this, you have been lying about a lot of things. Use everybody, all the people in this group have been used. Iyabo, it is simple. Please tell Nigerians how it is possible.
Ẹ bá mi káàkiri.
Say they use Mama Mohbad, take test Liam, wey discover say Mohbad.
Ìyẹn mo ti rí ẹ, mo ti rí ẹ mọ Perry. Ẹ bá mi tẹ, ẹ bá mi invite kíní ni ò kí ń rí mi. Ẹ bá mi invite Deborah. Deborah. Ẹ bá mi send message ìyá mi. Ẹ bá mi send.
Send ẹ̀.
Mo ti rí.
My father Liam. How is it possible to use a woman for a paternity test? Iyabo, if you can lie about this, you have been lying about everything. You have been destroying the public. You have been pushing narrative and agenda. Iyabo, if you can lie about this, you know more. Iyabo, what you say happened to that boy?
Ẹ ẹ George. George.
Iyabo, now una stop police from doing the right
Káàárọ̀ sir. All right, sir.
Mo wà.
On that first day, they're supposed to pack everybody, including the girl, until they find out what happened to that boy that day. Baba Mohbad came to the house. Baba Mohbad said he see duvet with blood. Mohbad auntie, that is Mohbad mother sister, says she see Mama Mohbad dey wash blood. Say she see singlets with blood for that house. But in all of this, they didn't touch her. They first of all pushed the blame on Prime Boy. Prime Boy that didn't know nothing. Mohbad wife.
Pushed the narrative on the first day that they took him away from her. And at the end of the day, today, you people are telling me saying na nurse na buy am. Why didn't they start with the nurse on the first day if you people's hands are clean? If her hand is truly clean, why she no just talk that first day say Mohbad reacted to an injection? Those boys wey carry Mohbad inside car, where they carry Mohbad from? What happened for that place? You people kept on lying to the public that they don't inside the group. He say the justice is not only for who kill him, not for who bully him. Push narrative. Yeah, but if you can lie about this, you were never fighting for justice. You were protecting this girl. Iyabo, if you can lie about this, tell us wetin that girl, you and that girl, they talk. Tell Nigerians. And again, all the doctors, come and tell Nigerians today, anybody who won't defend this thing, are they ready for now? Come and tell us how they were able to get the right paternity of this boy by using the grandmother.
Wọn ò lè get paternity through mother ya grandmother, except tí wọ́n bá lo da Deborah. Mo ní Deborah, kí ló kọ ọmọ àbúrò Mohbad yìí? Àdúrà. Tó bá lo àdúrà nìkan náà fi lè get traces, ló máa fún wọn ní some percentage. Yes, àdúrà. Wọn ò lè get paternity test through mama láéláé, except tó bá lo àdúrà náà máa rí traces nínú ẹ̀. Traces ni kò ní fún yín ní 100%. Wọ́n máa rí traces pé they are niece. Ṣé niece ló máa jẹ́? Niece lọ́mọ yẹn máa jẹ́ sí àdúrà. Ṣèbí niece ló máa jẹ́ Perry. Ẹ̀yin wo, ẹ̀yin comment section, ṣèbí niece ló máa jẹ́ sí àdúrà? Niece ló máa jẹ́, nephew.
Yes. Kò possible na.
Nephew.
Nephew ni. Yes, kò possible. Àdúrà mi gbà, thank you. Kò possible except tí wọ́n bá lo bàbá Mohbad ló máa fún ọ ní 100%, and except tí Mohbad ò bá kí ń ṣe ọmọ bàbá Mohbad ni ò ní fún ọ ní accurate nǹkan tó ń fẹ́.
In brother, say in medical way, wọ́n ní pé tó bá lo grandmother ní pé ó lè fún wọn bí i 20 or 25%.
Òun náà mo sọ fún ẹ pé.
But kò ní fún wọn ní accurate pé 100% láíláí, kò lè fún wọn 99%.
Wọ́n máa rí traces ni, traces.
Ẹ traces ẹ̀wọ̀n náà ní 25% pé bí traces lọ́ máa rí pé bá kó jọmọ ẹ̀, but bá kó ó ṣùọ̀ fún wọn pé rí traces tó tọ́ níbẹ̀, wọ́n á ti gbé jáde.
Ẹ nà.
Wọ́n á ti gbé jáde. Òdo òdo ló gbé wá, 0% náà ló gbé wá, 0% ló gbé wá.
Ẹ mo gbọ́, mo tún gbọ́ kan, máa play yẹn náà, mo ń bọ̀.
Not just that. Where is this result? This one I say una even do. Where is it? You wicked evil woman. God forgive you. And you get children? Unless if your hands are clean, even your children go suffer the conclusion. Say na Mohbad blood be that. By using Mama Mohbad to do test. Ah, oh boy. Ha! Ah! Nigerians are sentiments. God forgive una. God forgive una. And they insult me.
Gẹ́gẹ́.
So mummy, ẹ fẹ́ sọ fún mi sí pé tí bá wà ń sìn, bóyá mo wà ń sàlẹ̀, àwọn ọ̀rẹ́ ọkọ mi wá wà, gbogbo wọn jọ wà lókè, wọ́n jọ ń ṣeré, mo wà ń sàlẹ̀ kitchen, mo ń dáná, kẹrin kọ́kọ́ ṣẹlẹ̀, mo sáré jókè, mo wá bá pé nǹkan kan ti ṣẹlẹ̀ sọ́ọ̀tà ẹni tí a jọ.
Ok, kí ni Nàìjíríà ṣe máa accuse ìyàwó tí, especially àwọn Igbo Benin side, tí ọkọ wọn bá kú, wá níyàwó ló pa wọn?
Because it's our mentality as Africans to always think in that direction.
No, because ẹni tó bá wọ́n ní ẹni téèyàn ń sùn lèèyàn ń jarun pa ní ọ̀gá èèyàn máa mẹ́ni tó pa.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má bá mi ṣe happy birthday to Omo and Perry. Ẹ má bá mi ṣe happy birthday to Omo and Perry. Àwọn méjèèjì, òní lọ́jọ́ bí wọn. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn méjèèjì akọgun ni wọ́n nínú justice for Mohbad.
Wọn ò ṣeré rárá, wọn ò smile. When it comes to justice for Mohbad, wọ́n dúró digbidigbi. Ẹ ní láti bá wa celebrate àwọn méjèèjì yẹn jọ ń tọrọ lọ. Ẹ bá wa celebrate Perry and Omo. Today is their birthday. May they live long. Kẹ́ máa bá a ṣàdúrà fún wọn. Ó ti yé yín, ẹ máa bá a ṣe bẹ́ẹ̀ yẹn jọ. Kẹ́ ẹ bá dẹ̀ ṣe wọlé, ẹ máa bá a ṣe aṣọ ìwọ tó bá ti ṣe à, ẹ bá a ṣe ẹ jọ tó rọ lọ. Ẹ bá a ṣe ẹ.
She might not know. It is not God and she's not a witch. Sometimes the people that you even look
So you want to tell me there is nothing like a rapport between them?
Wèrè.
Which them? Who are the
The wife and the late.
Àwèrè náà ṣe bẹ́ẹ̀ kó gbóyìnbó àbólórí burúkú nìyẹn Starboard. Àbáyé ìyá Starboard fẹ́ bàjẹ́, òun náà máa ń ṣe bẹ́ẹ̀ tó gbóyìnbó. Àbólórí burúkú lélẹ̀. Òun náà máa ń ṣe òyìnbó kẹ́ ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Àbólórí burúkú ní ìyá Wálé. Ó dàpẹ́ ti ya wèrè.
Mommy, I have a rapport with someone, and what happened is what has transpired.
Èyí ni bẹ́ẹ̀ gbé àwọn ọmọ yín méjì, ẹ má bínú lẹ́nu ẹjọ́.
Ẹ́.
Ṣẹ gbọ́, èyí ni bẹ́ẹ̀ gbé àwọn ọmọ yín méjì, ẹ má bínú lẹ́nu, ẹ má ṣe pé lẹ́nu ẹjọ́.
Is the fact that she went out with him. She was supposed to go to I think she was supposed to go somewhere in Ikorodu, right? Maybe her to see the husband's family or I don't know who she was supposed to see. I can't remember that actual point. But they went together to Ikorodu, right? There was an issue that happened. The issue happened to the extent that him and the friend now had an argument that even got her upset also, that why were they fighting all that one, because she was in the car with her son and all that. And then they go back home, you understand? So now he grew up. The next day, his hands were like swollen. He started feeling pain. He didn't want to go to the hospital. She understand. His mom came around. She later left. She had to go to church or go to a house or whatever the story was. And then she was with him, with the friend. Like, he doesn't need a son in that house. There are a lot of boys there. A lot of boys. His brother and his
Yeah, but remember, they both lived once in Malian's house. They met in Malian's house.
They did not meet.
No, they dated when they were young, when they were younger.
Mommy, I'm telling you the story. They met in Ikorodu.
I hear that.
Not in Mali. Do you understand? They met in Ikorodu, not in Malian's house. They met in Ikorodu and then later both went to Malian's house.
Eh?
Do you understand?
Okay, when they wrote the petition, do you want to tell me Wumi wasn't aware of the petition? Of the threatening, with all the threats?
He's aware of the petition.
Yeah, we can't hold Wumi responsible.
Ẹ là ṣiṣẹ́ gbọ́ bẹ́ẹ̀ yẹn abẹ́ ẹ̀ gbọ́.
But she is a suspect.
Ṣẹ́ gbọ́ ibẹ̀ yẹn abẹ́ ẹ̀ gbọ́?
Wọ́n gbọ́ tó ṣàlàyé.
Tí ó Tó sọ wípé ìyá Mohbad wá sílé ń pé ó padà lọ sí church. Ẹgbẹ́ àbí?
Wọ́n ti play débẹ̀.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ wọ́n ti débẹ̀.
Ok.
Sọ sẹ́yìn, ó ti sọ, ò gbọ́ bẹ́ẹ̀ ni ó ti sọ.
Àhán, ó ti sọ náà ló ṣe wọn sọ̀rọ̀ ń pé wọ́n gbélé Naira Marley, wọ́n gbélé Naira Marley.
Bẹ́ẹ̀ náà ó ti sọ. Kìíní ẹ̀ only 2 1 minute, 1 minute video, 2 minutes 55 seconds.
Because they need to investigate her for her to confess all what has gone wrong or what they've been saying or what is happening under the carpet. Why nobody? Of course, their husband and wife, they will confide in each other.
Yeah, that's it. Ẹ ti rí àwọn tó ń blame àwọn èèyàn tí ń rí mistake tí Mohbad ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá à ń fọgbọ́n celebrate àwọn méjèèjì, ọmọ àti Perry. Ẹ jọ̀ọ́, ẹ bá celebrate wọn, ẹ bá ṣe happy birthday, ẹ bá gift wọn. Ẹ mọ bá ṣe ń ṣe náà, ẹ dá gift bò wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá gift bò wọn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ má dẹ̀ gbàgbé pé CK Beauty, wọ́n ń ṣe sales lọ, 50% off right now. Nǹkan tẹ bá rà lọ́dọ̀ CK Beauty right now, 50% off ni. Ẹ lọ sí www.ckbeautyheaven.com kẹ lọ ṣe bó ṣe wù yín. Ẹ lè má gbàgbé Rukitex Empire náà. Ẹ lọ sí www.rukitexempire kẹ lọ shop lọ́dọ̀ wọn, kẹ lọ ra irun, bí ẹ fẹ́ ra irun ni, àdògán ni, fryer ni, yam pounder ni, deep fryer ni, àbí ẹ fẹ́ ra pressure cooker, Àbí cooking wares, ẹ ṣàmọ̀, ẹ lọ sí www.wukitexempire.com kẹ́ lọ ṣe bó ṣe wù yín. Ọmọ, happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní fún ẹ o. Kò ní rí ìgbésọ̀ bí ó ṣe bí ọmọ kò ní ṣàwọn ọmọ ọmọ ẹ lọ́wọ́.
Àmín, ẹ
Kò ní ṣàwọn ọmọ ọmọ ẹ lọ́wọ́ o, lágbára Ọlọ́run. Kò ní ṣàwọn ọmọ ẹ lágbára Ọlọ́run, àti Perry náà kò ní ṣàwọn ọmọ ẹ lágbára Ọlọ́run. Ọkọ alálùbárí kọ ọkọ tó máa dùn inú Ọlọ́run agbékòyè tẹ́bà tí ì lọ́kọ. Ìwọ tó bá dẹ̀ ti lọ́kọ nù yín, ilé yín, ọ̀nà yín ò ní dàrú, Ọlọ́run ní da ilé yín rú, ọ̀nà yín ò ní dàrú. Thank you for choosing our platform. We appreciate you. You are one in a million. Thank you, thank you. I'm using this opportunity to say happy birthday once again. Happy birthday to you guys.
Ẹ ṣé gan ni, bọ̀dá láti.
Thank you so much.
Ọ̀yà George, àwọn èèyàn wá ń jáde, wọ́n wá ń bú Mohbad, wọ́n wá ṣẹ̀rín Mohbad. Ẹ gbọ́ bọ̀bọ̀ yìí, ẹ gbọ́ nǹkan tó sọ.
Happy birthday to you. Happy birthday to you.
Na why?
Happy birthday to you, sister. Happy birthday to you. Ọmọ, happy birthday to you. Long life and prosperity. Sister Berry, I wish you good luck, blessing, more money, wealth, good health. Lágbára Ọlọ́run. Ẹ ṣe ìgbà ìgbà ọdún lágbára Ọlọ́run. Ẹ ṣe more more year in this life in Jesus' name. Ẹ lè dùn ní ṣe nínú ìbànújẹ́ lágbára Ọlọ́run. More more grace.
Kókólẹ́ẹ̀tì.
Lágbára Ọlọ́run, I wish you guys happy birthday, ọmọ, happy birthday, Sister Perry. May you people long life in Jesus' name.
Amen. Sister Perry, mo kí yín, happy birthday.
Ẹ kíra yín.
Yeah, happy birthday to you too.
Ah, long life and prosperity to you.
Kókólẹ́ẹ̀tì kọ́ ni mo rí yìí ní kókólẹ́ẹ̀tì níbo ló
Àwọn náà ni. Àwọn náà ni.
Ah, kókó. Hey, ó ti lé lè yí ẹ̀ tí ń ti rí kókólẹ́ẹ̀tì gbẹ̀yìn gbẹ̀yìn.
Wọ́n máa ń jókòó kọ́nà ni.
Ẹ̀ẹ́, àbí kí n má wàá rí lẹ́ńkùlé nǹkan eléyìí tí mo rí tó gbé tó wọlé full chest yìí ìgẹ́ta síbi kókólẹ́ẹ̀tì. Àmọ́ ibo tí mo ibo tẹ̀lé àwọn tó bínú lọ nígbà yẹn ni. Mo wà pa o, àwọn ọmọ mi ń kọ́ mbẹ̀ ìṣèkókó o, kòkólẹ́ẹ̀tì o, kókó màrè o, ṣe kòkólẹ́ẹ̀tì o ní Manchester o, ẹ ṣe kòkólẹ́ẹ̀tì o, ìṣèkókó o, kókó kòkólẹ́ẹ̀tì o, kòkólẹ́ẹ̀tì, kókó kòkólẹ́ẹ̀tì o, kòkólẹ́ẹ̀tì. Anyway, that is that about that. Ẹgbọ́n ẹni tó ń kí fún Mohbad.
Ìra rẹ̀ ṣe mọ reason.
Ẹ máa bọ̀ lókè tí bá
Mohbad ní ogun ègún, ó ti forí gbé ègún. Na why im body ló fi ń ráre ni kò lè sleep. You dey use your own wife, no be even wife o, your maybe your obole, you dey use your account, your mama account dey collect money. O wá expect pé kí òkú ẹ kó sunre, kó lè sunre náà. Bàbá ẹ tó tó ẹ tó ẹ kó ìjà ló jẹ tó fi tó ẹ, you no use your own account number collect money. You go dey use obole account number collect money. Even my own friend, not my mama, my even see my own friend, see just my own friend wey be say we do childhood together, we dey do conductor business together. See the car I wan give my friend wey be say we just see make e dey use, make e carry am give person go dey do Uber. See my own friend o, no even be my, no be my mama, my own friend o. See the car wey I wan give am o, make e dey use do Uber till he go come Yankee wey be say everything go pure. You come carry your own, you carry your own account number, you carry your own account number, you carry am, your mama, your wife, your gobole, you go dey give to dey collect your royalty. Why expect pé kò kú ẹ sùn rè, kò lè sùn rè now? Make we dey see na no say me I dey always talk fact. I go talk fact. My mama never even blow before I start to dey pay my mama monthly salary. I never blow. They no born any obo where. Any obo wey dey dey my surround, they know say they no even born them well. If I talk about my mama, whether you go do fake love or be real love o, you have to accept anything I talk about mama. You no put your papa account number there make you dey use collect royalty. O ti yọ bàbá ẹ kúrò nínú scene yẹn already. O ti yọ kúrò nínú scene yẹn. O involve wọn sí, o ti o sọ pé kọ́ ṣẹ́ bó ṣe wù ẹ́. Orí bí life ẹ ṣe end. Nobody know as you take time. Nobody know, no story, because you don already sell yourself. You don You no rate your family member, you come talk say make you no kpai like that. You go kpai like that now. Nigerians, they don't like to dey talk to they like me. I go talk am as e be. Me na, I go talk am as e be. Rubbish. Now orí bí láì fẹsẹ̀ ló ti ń jó na. Ṣé you know say as e dey dance ni? Say as e dey dance na. Ṣé o ní bóyá ń jó ni? Wọ́n ti lọ ni, wọ́n ti fẹ́ ṣètùtù. Wọ́n ló lè dín. Tó bá tún àyẹ̀wò wà ní orientation, wà á gbọ́, wà á mọ̀ tó ní orientation, wà á kó wọn mọ́ra. Wọ́n máa já ẹ, ó ní máa ṣe bí ìdọ̀dọ̀ yọ. Ọ̀dẹ̀, tabaníkẹ́ gba orientation ní gba orientation. Dídólóbù, ó sọ di, ó fẹ́ sọ di full ownership. Ìdìrín. Ọmọ, tó bá ti jọra lórí ọ̀rọ̀ gbọdọ̀ lóbìnrin dé na you go suffer and pass. I swear to God, I dey wọ́n ló máa jìyà ẹ̀ jù. Even my own friend, wey be say we do childhood together, we dey do conductor together. I rate am pass any woman. Really máa ṣóbìnrin ní ẹni ẹ̀ fún ẹ náà ní ẹ̀kọ́ kan fún ẹ náà. Gbé wọn gbé obìnrin ọwọ́ tó bá bá ẹgbẹ́ tó bá wọn gbé padà. Àfọ̀bòdè yìí wọn lẹ́yìn lẹ́gbọ̀n náà. Tóbìnrin kan lè bà mí ṣé mi sọ fún ipò obìnrin try mi rí ni? Wọ́n máa wojú náà gbàtáyé ìyá ọ̀fẹ́ bàjẹ́. Kí ló máa ń ṣe ẹ́? Ẹ́ tó ló máa ń ṣe ẹ́ gbójú obìnrin ẹ̀yìn mi. Ọ̀ tẹ́ bá mi ń try máa tún ṣí over àtẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ bì kan. Tẹ́ bá bèrè olóòtú wá ní mò ní nìyẹn ọ̀ bá mi fà á. Ọ̀ tẹ́ bá ọ máa wojú. Àlọ́ máa gbé microphone máa sọ̀rọ̀ pa obìnrin níbo. Ẹ̀yin tó ti fi àjẹlẹ̀ máa sọ̀rọ̀ pa obìnrin náà. Tó ń wojú gíràn tó yẹ obìnrin máa tọ́jọ́ bí pé lẹ́rùkù rẹ̀ máa ní problem pẹ̀lú obìnrin. Ẹ̀rọ àwọn ní problem pẹ̀lú obìnrin. Àgbègbè kí gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ní problem pẹ̀lú obìnrin rí. Àwọn ní problem obìnrin máa ń coordinate tó bá wà wájú wa. Wọ́n máa coordinate, wọ́n máa ṣe normal. Máa lọ bìdà. Ó jọmọ Trump gan. An action charisma. Charisma yẹn gan ló máa rí wọn ilé àlè lè fa wèrè sẹ́. Ṣe bí wèrè ń fún account number ló ń gbé account number ẹ̀, account number ìyá ìyàwó ẹ̀. Òbó olè ló ń fún o ló fi gba reality o explain your family member kúrò ló wá ṣòkú ẹ̀ yamayama wọ́n bá yẹ sí live ẹ̀ wọ́n tún jó lórí TikTok yìí sìn ẹ̀ náà bóyá choose live ẹ̀ nìyẹn náà. Ọmọ bó ṣe máa jẹ́ nìyẹn o, pààtì ẹ̀yà padà òbóńtè.
Gẹ́gẹ́ ṣe ti gbọ́ àbí ẹ̀ gbọ́? Ṣé ó tọ́ ló sọ àbò parọ́?
Òótọ́ ló sọ.
Ó support ẹ̀.
Yeah, I support him.
Ah, ikú ọ̀bọ yìí dẹ̀ dùn mí ṣá. Ẹ̀wọ̀n yẹn ṣòkú ẹ̀ tòótọ́ tòótọ́ ń tilẹ̀ ń tọ́lọ́run. Ẹ̀wọ̀n yẹn ṣòkú ọ̀bọ yìí, ẹ̀wọ̀n yẹn ṣẹ̀yìn ẹ̀, ẹ̀wọ̀n yẹn ṣojú ẹ̀. Àánú ọ̀bọ yìí ṣe mí o. Ẹ̀wọ̀n yẹn fi ráre bọ́n yẹn bojú ẹ̀jẹ̀ wọ́n bẹ̀ yín ẹ̀jẹ̀. Ìkàlẹ̀ yín pípù yìí o.
Bàbá láti.
Yẹ.
Ẹ ká sàn.
Ẹ ká sọ ṣẹ́ wa jàre.
Gbogbo ilé, ẹ ká sàn. Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ ni. Òótọ́ ọ̀rọ̀ ó máa ń dàbí ìsọkúsọ. Gbogbo wa la dẹ̀ mọ òótọ́ ọ̀rọ̀. Ẹlòmíà kàn fi síkùn, kò ní fẹ́ sọ, because a lot of people a kì í fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, a kàn máa tọ́ra wa ni. Ṣẹ́rí the day tí Naira Marley ti bọ́ síta tó ti sọ̀rọ̀, ara mi sílẹ̀ ni. Ṣẹ́rí nílé ayé yìí, tá a bá gbọ́ tọ̀tún, ẹ jẹ́ ká máa gbọ́ tòsì ká tó mọ nǹkan tá a máa sọ. Ṣẹ́rí bọ̀bọ́ yìí, ó kù díẹ̀ káàtó nǹkan tó ṣe. Mo ṣẹ̀ṣẹ̀ wá ń rí hatred lára àwọn parent ẹ̀ sí. Ṣẹ́rí kò ní sí òbí téèyàn náà máa ta dànù báyẹn, tọ́mọ máa jólógo tó máa ta dànù. Ó ní mo ṣe mọ statement tí bàbá yẹn make nígbà tó délé yẹn lọ́jọ́ yẹn pé wo bó ṣe ṣe rẹ̀, ibi tó bá rẹ̀ dé.
Ta ló
Bàbá, ṣé bàbá Mohbad ni? Ṣé mọ̀ èèyàn náà fẹ́ sọ̀rọ̀ yẹn? Kò sí ẹ̀dá tó máa wà láyé yìí tó bá ní tọrọkọ́bọ̀ tí wàá ta òbí ẹnu, wàá tiẹ̀ kọ́kọ́ ṣe sílé náà. Tó o bá gbé àbúrò, tó gbé àbúrò, tó gbé ẹ̀gbọ́n, tó o bá ṣubú, tó o bá ṣubú, àwọn yẹn lá gbé ẹ. Ìyàwó kò bẹ́ gbé tó bá àwọn àbúrò àtẹ̀gbọ́n àti bàbá àtìyá tó ti bẹ́ gbé látìgbà tó ti wà ní oyún, tó ti bí ẹ sáyé. Àwọn partner tá à ń fẹ́ lénìí, wọn ò lo time pẹ̀lú wa, wọn ò mọ̀ wá. Àzobìnrin ò mọ́kọ ẹ tó àwọn àbúrò ẹ, táwọn ẹ̀gbọ́n ẹ, tó parent ọkọ ẹ, ó mọ ìyàwó ẹ tó parent ìyàwó ẹ.
Tó àwọn siblings, àwọn ìyàwó ẹ̀, ó mọ̀ tó wọn. So tá a bá ti tọ́lọ́run bá dá wa lóhùn.
Ẹ wo bí di ọ̀rọ̀ tẹ́ sọ iná ní the statement was a rumour, it was never confirmed.
Ok, ẹnu no, whatever tí ó bá tiẹ̀ jó tọ́, but body language ti show kò sẹ́ni tó support bọ̀bọ̀ yìí. Àbí ṣé rọ́ ni mo pa bàbá? Ta ló support bọ̀bọ̀ inú family yìí lẹ́sẹ̀ dá bàbá nìkan? Tá a lè rí bàbá yẹn náà kan tó ro bóyá tó ro tọ́lọ́ mọ́ bọ̀bọ̀ yìí náà lára mi. Ṣé ti understand nǹkan tí my point is? No matter nǹkan tá a bá jẹ́ láyé, parent wa, àwọn siblings wa, ẹ má jẹ́ ká ta wọ́n nù. No matter what, ká má fi àṣẹ lé àwọn partners wa lọ́wọ́ fún àwọn family wa. We should create a boundary and create a serene of love around everybody. O ò lè ṣe ìfẹ́yàwó kó wá gbéyàwó lé àwọn parent ẹ lórí. Àwọn mistakes táwọn ọkùnrin míì máa ń ṣe nìyẹn, àtàwọn táwọn obìnrin míì máa ń ṣe. Nǹkan tí mo kàn rí ń bẹ̀ yẹn nìyẹn lọ́rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ. Kò ní pé kéèyàn má nífẹ̀ẹ́ ẹni téèyàn ń fẹ́, èèyàn á nífẹ̀ẹ́ ẹni téèyàn ń fẹ́, bọ̀ má gbé wọn lórí ju àwọn parent ẹni tó jìyà lé ẹ lórí láti kékeré, láti kékeré. Kò sí ni tó o bá tọ́jú òbí, tó tọ́jú àbúrò, tó tọ́jú ẹ̀gbọ́n, wọn lè ta ẹ́ nù after your demise, wọ́n á jà fún ẹ.
Ṣé nǹkan tẹ́ ń sọ pé Mohbad ò tọ́jú family ẹ̀?
Kò ṣe lọ́nà tó tọ́ bí mo ṣe rò nìyẹn. That's my opinion, but a lè máa dẹ́n tó ti lọ lẹ́bi.
No, a lè dá lẹ́bi tó bá jọ ẹ̀bi. So èmi ò rí ibi tí ó ti ṣe mistake, because during that time ọmọ yẹn ò tí ì wá òkè tó yìí tó wà òkè. Nígbà tó kú lówó ẹ̀ṣẹ̀ lòkìkí ẹ̀ṣẹ̀ bùyọjú bó ṣe wà lọ. Ní gbogbo ìgbà yẹn, ọmọ yẹn ò tí ì kì í pé bóyá ó ti ripe náà during that time, kò tí ì ripe to that extent. Ẹ ṣáà gbogbo bó ṣe yáwó lọ́wọ́ Naira Marley tí wọ́n fún ní loan, ṣe gbogbo ẹ̀. And again, ọmọ yẹn, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ bọ́ sọ́wọ́ ọmọ yẹn, ti kó sọ́wọ́ already. Wọ́n ti fún ní jíjẹ jíjẹ, ó ti jẹ jíjẹ, ó ti mu mímu, àbí òye yín? Ó ti jẹ jíjẹ, nǹkan tó ti jẹ ó ju tẹ̀yìn gan lọ. Ọmọ yẹn jù yín lọ nínú ayé, ó ju èmi àti yín lọ nínú ayé.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, yes.
So ó ju èmi àti yín lọ nínú ayé. Ó ti jẹ jíjẹ, ó ti èèyàn tán ló jẹ odindi ṣíkì tán, kò lè mọ nǹkan tó ń ṣe mọ́. Ẹ rí i pé tó bá fẹ́ tọ́jú bàbá ẹ̀ náà, kíní ẹ̀ máa ń fà padà tí ò fi ní tọ́jú bàbá ẹ̀ mọ́.
Tá a bá tún wò sí side bí ẹ ṣe sọ yìí.
Tó bá fẹ́ wò pé kóun táṣìírí fún bàbá òun, wọ́n á tún kó láyà jẹ, wọ́n á tún ṣe bóyá wọ́n á tún yí ìpín fún ni o, Ọlọ́run ló mọ̀. Kò tún ní súnmọ́ bàbá yẹn mọ́.
Ẹ̀dẹ̀ tún wá mọ nǹkan tẹ mo tún rò pé bóyá ogun tó ń ṣe sí yẹn gan, ó ń gbòdì lára ẹ̀.
Ó bá ṣiṣẹ́ ni.
Ó bá ṣiṣẹ́, yes.
Because ó wá love ọmọ yẹn, because kò sí ọkùnrin. Ẹ wo bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ ó yẹ kéèyàn rí ìta tán kó tó lè tọ́ o tí ṣé. Ẹ wo example tí orin ẹ bọ̀bọ̀ yìí tí mo play tán sìn. Ṣé àwọn Burna Boy, wọ́n ní issue pẹ̀lú obìnrin ni? Wizkid níjọ́ lẹ gbọ́ pé ó ní issue pẹ̀lú obìnrin, because àwọn yẹn ti wise when it comes to obìnrin. The Mohbad ti wà too early láti mú ọ̀rọ̀ obìnrin tí ó bá jẹ́ pé iṣẹ́ dùn lára. Ó ti wà too early láti sọ pé òun fẹ́ marry.
Ẹ wo, it was too early, too early at that age.
Ó ti wà too early fún, ó ti wà too early fún Mohbad láti kó ọ̀rọ̀ obìnrin sí gbáyà.
Sí gbáyà.
Tí ó bá jẹ́ pé iṣẹ́ wà lára ẹ̀. Ó ti yẹ yín sìn. It's too early. Kò é mélòó lowó ẹ̀ nígbà tó wà láyé yẹn, kò ta ló mọ̀ wọ́n mọ̀.
Ẹ tó ṣe ń bẹ̀rẹ̀ life.
Tó kú yìí times three ìgbà tó kú yìí ni mímọ̀ yẹn, times three àbí times four. Tó èmi ò lè blame Mohbad ńbẹ yẹn. Àwọn ibi tí mo ti máa blame ẹ ni pé kò wise. Ó rí o, bàbá, àwọn parent lẹ́ máa, bàbá ló yẹ kó gbé súnmọ́ ẹ rí pé nígbà tí Portable Bàbá ló máa gbé súnmọ́ tó bá ti di bẹ́ẹ̀, because ọmọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, my first daughter, mo ti mú nǹkan mi wọlé báyìí sí, mo kọ́gbọ́n látara ẹ̀. Mo dìídì ní kó filé tó ń gbélẹ̀ kó máa bọ̀, kí n lè rojú, kí n kójú mi lè tó nǹkan mi. Àbí òye yín? Àkọ́bí mi ń sìn, she's staying with me.
So that ẹ máa lè monitor ẹ, ẹ máa lè direct ẹ.
Of course, mo ti kọ́gbọ́n náà. Máa ṣe justice fún 2 years, mi ní kọ́gbọ́n. Mi wá ní kọ́gbọ́n. Mistake kékeré ni bàbá Mohbad ṣe. Òun ló yẹ, bàbá Mohbad ló yẹ kó gbé súnmọ́ ọmọ yẹn.
Ló yẹ kó protect ẹ.
Yes, ó yẹ kó gbé súnmọ́ ni straight away. Tó bá máa embarrass ẹ, ló máa embarrass ẹ, ó máa lọ lé ẹ everyday. Ọmọ mi sẹ́, àníṣẹ́ o gbọ́dọ̀ ṣe lè jẹ́ rí ẹ.
Bàbá ọmọ ò tiẹ̀ lé lẹ́nu lórí bàbá. No matter owó tó bá lè ní, bàbá ẹ̀ ṣe máa pàṣẹ fún ẹ pé bára ẹ sọ̀rọ̀, bórí ẹ sọ̀rọ̀, nǹkan tó ń ṣe kò tọ́. Ṣe ti understand? Èèyàn máa ń lólùmọ̀ràn bó dóònà ẹ right. Bàbá yẹn ò lólùmọ̀ràn rárá. Ó kàn rò pé
Kò wá ìsìn rárá, kò rí ta, kò jáde rí.
Kò já.
Kò já rárá, kò já. Tí ò já ni, tí ò já ló yẹ kó máa pè.
Bọ̀ bàbá láti ó rìn mọ́, ó súnmọ́ Naira Marley náà. Mo dẹ̀ rò pé ó yẹ kó lè
Ẹ tí wọ́n ti ẹ rí i pé wọ́n yẹ̀yìn ẹ̀kọ́ Naira Marley náà ni. Jẹ́ ìrò rí pé Naira Marley fẹ́ jà tẹ̀ kò jà. Tí Naira Marley ò bá fẹ́ jà, Naira Marley ò ní complain nípa ibi tó ń sanwó ẹ̀ sí. Naira Marley ò ní complain. Naira Marley rí i pé ọmọ yìí ti wọ ga o. Ó rí i pé ọmọ yìí ti wọ ga o. Naira Marley rí nǹkan tí Mohbad ò rí, wípé ó ti mọ̀, Naira Marley ti mọ̀ pé ibi tó máa end sí lélẹ́yìí.
Wọ́n dẹ̀ ní gbogbo àwọn guys yẹn náà.
Ìyá ìyàwó ẹ̀ gbowó.
Wọ́n dẹ̀ ní gbogbo àwọn guys yẹn ń sọ fún pé ọmọ tó ń parẹ́ lé lórí àwọn, wọ́n ti lọ lórí ẹ̀, wọ́n ti lọ járe járe bọ̀ kò ṣe
Naira Marley ò ṣe lọ involve ara ẹ̀ lórí obìnrin ní Nàìjíríà tó tiẹ̀ jọ́gà ẹ̀. Ẹ rí i pé wọ́n mú ọ́ ambush bọ̀bọ́ yẹn ni. Ìyá Wùnmí àti Wùnmí lọ́jọ́ ambush ẹ̀. Wọ́n ambush ẹ̀ ni nà. Wọ́n ambush ẹ̀ ni.
Brother tí ẹ tiẹ̀ mọ question kan tí mo ti lè béèrè lórí show kan lánàá pé who is Ìyábọ̀ to Wùnmí? Tó yẹ pé ẹ bá gbọ́ voice yẹn dáadáa, ẹ voice tó wà tí ẹ sábà jọ ṣe yẹn, ẹ máa rò bíyá Ìyábọ̀ wà present nínú ilé yẹn, pé bí everything tó ń ṣẹlẹ̀ yẹn o, ó ń ṣe ojú Ìyábọ̀. Ọmọ tó bí nínú ara ẹ̀ gan, mi ò lérò bí Ìyábọ̀ gan lè dúró tí tó yẹ dúró tí Wùnmí.
Ẹ jẹ́ bá wa power tap, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa power tap.
And again, who is DMW Aloma? Who is that guy? Tẹ́ bá lọ wo ẹ post sí guy yẹn ṣe ń sìn immunization, immunizer. Ẹ wo everywhere tó bá ti rí pọ́n ti rí sọ̀rọ̀ Mohbad wá pé bí ẹni ẹ ní voice, you go to that person DM, wà lọ DM wọn pé ah, o fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí justice yẹn. Who is this guy immunizer yìí? Owó wo ló fún bàbá Mohbad? Ẹ owó kí ni ₦2 million yẹn tó fún bàbá Mohbad níjọ́ tí Mohbad kú? Owó kí ni? Ṣé owó gbà shut up ni má sọ̀rọ̀ ni o, àbí owó gbà ọmọ ẹ ti kú ṣàlọ sí? Because àti get àwọn point inú justice yìí. Who is Ìyábọ̀ Òjó to Wùnmí? Jẹ́ pé every bullet that is coming, Ìyábọ̀ is ready to fire gba ìbọn fún Wùnmí. And who is DMW Dre? Who is this guy? We don't know.
Ṣé Dre ni manager Davido?
Èmi ò tẹ̀ wọ́n manager tó jẹ́ bọ̀ wọ́n pé bí àwọn dàpẹ́ bí then mi ò lérò bí àwọn jẹ́ manager mọ́ sìn, mi ò lérò bí àwọn manager ní sìn, because mi ò tiẹ̀ rí anything. Mo ń gbọ́ voice note tí Ìyábọ̀ ṣe pẹ̀lú màmá Esabod lánàá, mo pé ah, pé kí ni wọ́n àyè fẹ́ gangan gangan gangan. And since tí Mohbad ti lọ sí, tó ti travel lọ bá Ìyábọ̀ àti Paulo níbi tó wà lọ́hùn, ìgbà bí ó lo bí á ikú ẹ̀ bí ó rọ̀ mọ́ Ìyábọ̀ ni o, because kò yé mi rárá tí mo kò yé mi kan tí Ìyábọ̀ fi dúró gbágbágbá tí Wùmí báyìí pé àní pé àṣírí yìí ò ní tú síta, kò yé mi.
Wọ́n ní Wọ́n ní PA Davido, they are still together.
Mama.
They went to wedding together in Miami.
Ṣé ẹ rí nǹkan tẹ́ ẹ ń sọ yìí? Question tẹ́ ẹ bá bẹ́ẹ̀ ṣe béèrè yẹn, ó ń rú gbogbo èèyàn náà lójú pé there must be something.
There must be something tó fi mú Ìyábọ̀ stand for this lady tí ó dẹ̀ jáwọ́.
Daughter of Zion.
Àwọn èèyàn dẹ̀ ń bu, wọ́n ń bully Ìyábọ̀, bò kò sì jáwọ́ náà.
Ìjọba power tap, ẹjọ́ kẹ́ bá wa ṣí àṣọ
There must be something
Original ìtàlá welcome
tí ò hàn sáyé. So that is it.
Ẹ ṣe gan. Ẹ Seraphine.
Àyànfẹ́.
Rárá tí o, rárá tí mi. Ẹ káàárọ̀, kí ló ṣojú yín?
Wọ́kìlù mọ́.
Lóbi ta ni ó wà lára rẹ̀.
Kí ló ṣojú yín, rárá tí? Ẹ kí mi happy birthday.
Àti kí látàárọ̀ nǹkan.
Na you dey do birthday.
Èmi kọ́, ṣé bí wọ́n ṣe wọlé ni?
Bí ọ̀rọ̀ ìṣòjú bẹ́ẹ̀ jẹ́ mi.
Bẹ́lá tí ẹ kí mi.
Ṣé na you dey do birthday, Àyànfẹ́?
Èní ni birthday mi, à ṣèbí mi mò ń ṣe nǹkan ṣe.
Pẹ́rì làámọ̀ tó ń ṣe nǹkan, pẹ́rì làmọ̀.
Ṣèbí mi ni mò ń ṣe birthday, ẹ kí mi dáadáa.
Rárá, ṣe ní kí ọmọ yín pé happy birthday.
Mò ń gbọ́ ló ṣe birthday. Ẹni tó ṣe birthday mo ti kí. Ó dá happy birthday to you. Tó bá yẹ kó ń parọ́ fún mi, ẹlẹ́dàá mi á dáa.
Èní náà ni tèmi, èní náà ni tèmi, ẹ ṣé ẹ̀gbọ́n mi, ẹ̀yin wà.
Mo babe. Kéèké. Kéèké mo babe. Bóò ni?
Dáadáa ni, ẹ ká sọ̀tà ṣẹ́ wa dáadáa. Àyànfẹ́ ṣẹ̀ mú wa ṣeré ń bì ni. Ọ̀hún.
Ta ló mú yín ṣeré? Ẹ̀yin jọ rí mi. Wà kiri àdè.
Ààrẹ update yìí.
Fẹ́rì ló ṣe birthday, Fẹ́rì ló ṣe.
Ẹ̀hẹ́n, Pẹ́rí àtọ̀mọ̀. Àyànfẹ́ òṣèré.
Èmi àti Perry là ń ṣe birthday. Kí ló ṣe?
Irọ́ ni. Assistant celebrant ni. Assistant celebrant ni.
Abúlé tó ń ṣe therapy.
Assistant celebrant ni.
Abúlé tó lójú láyọ̀fẹ́. Agbẹ́kẹ̀kẹ́ àdínì.
Jẹ́ ń wò náà.
Òun láyọ̀fẹ́.
Jẹ́ ń wò bóyá mo ó Lighton, ẹ káàsán.
Ẹ bá wa po olórin bọ́lá àti olórin wo la máa jólè ní báyìí. Àwọn erin méjì ló ń ṣe bẹ́ẹ̀ délé ní.
Damlọ́ọ̀gì ẹ eléwì ọjọ́ yẹn nǹkan, ọmọ tó wá kéwì fún wa ń jọ yẹn nǹkan.
Àfẹ́ léwé, olórin la fẹ́. Olórin la fẹ́. Ká sọ̀dí síjó. Ká sọ̀dí sílù.
Hello. Báwo ni?
Àlàáfíà ni, ẹbí mẹ́ta.
Àwa nìyẹn, olórí ẹbí ló ń sọ̀rọ̀.
Ok sir, ẹ káàsán sir.
Wàá ṣé ò lè wá ṣeré fún wa fún àwọn àbúrò mi tó ń ṣe birthday lónìí? Wá bá mi jù gbà.
Ah, mo lè ní oníṣẹ́ báyìí. Ṣé ní àbọ̀là?
Òní, right now.
How many days hours? Torí mo ní ṣọ́ọ̀ṣì.
Ẹ ọba lè ṣe 1 hour fún wọn ti tó. Ọba lè ṣe 1 hour tó ká fi celebrate ó ti tó.
Ok sir, ok sir.
Ọba lè ṣe 1 hour fún wọn kán yó ká ṣe pápápá.
Ok sir.
Alright. Àwa ń tà. Àwọn ọ̀hún kéré lọ́dọ̀ mi. Gbogbo àwọn tó ń ṣe birthday yìí, wọn kéré lọ́dọ̀ mi rárá. Wọ́n tóbi gan lọ́dọ̀ mi. Àbí kò dà bẹ́ẹ̀ mo babe?
Ó dàbí ó ti lọ, ó ti lọ, ẹ̀gbọ́n mi, ó ti lọ.
Láti sinẹ́ mo sì máa rí Lọ́ọ̀ṣì yẹn o.
Kájùdì kájùdì.
Ẹ má bínú, èmi náà ṣì máa a máa tún lọ́ọ̀ṣì yẹn. Ẹ ṣé gan. Ẹ ṣe ẹ kú gbogbo ìgbà, Prince. Ah, Deborah.
Olórí ẹbí tíá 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 tíá, ọmọ oníṣẹ́ moderator sọnù, happy birthday to you, my sure sister.
Ìjọ mi làgàtà.
Ìgbà ọdún ọdún kan ni o.
Ìjọ mi ọmọ ìyá jẹ́.
Ẹ o ṣe àyànfẹ́, àyànfẹ́ ní pé.
Làgàtà, mo wá ẹ wá ẹ wá ẹ lálẹ́ àná, mo fẹ́ join alẹ́ Friday tẹ máa ń ṣe yẹn.
Mo lọ ṣe Mo lọ lá píopíó mi kan ní ọmọ yẹn mú mi mọ́lẹ̀ gidi gan ló ṣe fún mi.
Làgàtà ọ̀gá.
Ìyẹn náà ta, ìyẹn náà ta.
Ẹ̀pọ̀n làlà.
Àmọ́kàn jẹ́ máa bú pọ̀ jẹ́ máa bọ̀. Ẹ má wẹ̀dá máa tó padà, holiday ti padà ń sìn yẹn, àwa lọ́lùdé tẹ́lẹ̀ ni. Ẹ mọ̀, a ti padà ń sìn yẹn, so a máa ṣe tàtàtà. Ẹ má fọ Prince. Ẹ pẹ̀lẹ́. Ẹ máa lọ́ṣẹ́ o tó bá wà rántí ẹ.
Lagata o, kí ló ṣe fáwọn people yìí lórí black app yìí?
Bóyá láti ẹ àwọn ló mọ̀ ọ́. Èmi ni bàbá tó kù tó bí bàbá bàbá yàrá ìyá wọn náà ni ẹ get.
The father, their father, their father, father, father.
Father, father, their father of their father ni.
Ah, Wọ́n rọ̀ṣẹ́ gan ni o.
You get.
Olórí ẹbí, kò easy now. Kéèyàn kọ́mọ ga kó sì gbọ̀nlẹ̀, kọ́mọ ga kó sì gbọ̀nlẹ̀, kò easy.
Oṣù wa ló kó lábẹ́.
Wọ́n á jẹ́ àtàrúgbó àtomidan, àtàrúgbó àtomidan náà rọ̀ṣẹ́.
Lagata, kí ló ṣẹlẹ̀? You are so popular.
Bọ́lá tí mo rántí ẹgbẹ́ ìgbà tẹ́lẹ̀ Nàìjíríà, ẹ dágbére fún girlfriend Làgàtà.
Ìmọ̀ ọdún ọṣẹ tí mo fi máa change ọṣẹ mi.
Máa ń sọ bẹ́ẹ̀.
Girlfriend tó fọwọ́ tẹ̀lé Làgàtà, ẹ dágbére fún.
Tó fọ́ tẹ̀dí Làgàtà.
Ẹ ó ti bẹ̀rẹ̀, Làgàtà ti bẹ̀rẹ̀ sí mo sọ.
Àwọn àṣẹ àìṣe.
Mi ò dá ókè ti London.
Àṣẹ àìṣe.
Mo máa wo máa tẹ́kọ̀lẹ̀ fún.
Àṣẹ àìṣe.
Ó ní pé ìgbà tẹ wà Nàìjíríà, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ òun tẹ dé Nàìjíríà pátá tẹ gbéra. Nígbà wo ló máa bọ́ta, ẹ máa parọ́ fún wọn pé ẹ lọ Nàìjíríà ni. Òun á kọ̀ gbé bọ́ta pé irọ́ ló pa, ó lọ Nàìjíríà.
Báwo ṣe máa parọ́ pé mi ń lọ Nàìjíríà?
Mo ní bọ̀dà tí ẹ wá lọ dágbére fún girlfriend Làgàtà, ẹ wá lọ dágbére fún èmi. Ẹ wá dágbére fún mi pẹ̀lú Nàìjíríà.
Gbogbo ẹ ló máa lóun mọ̀. Á ní à èmi ó ti mọ̀. Kó tó ṣe lèmi ti mọ̀, èmi ti mọ̀, kí ló mọ̀?
Ó ní kó tó lọ rárá lòun ti mọ̀ kó lọ Nàìjíríà. Tó yẹ wà Nàìjíríà, gbogbo movement ẹ̀ pátá lòun mọ̀ pẹ̀lú
Èmi rálì àti Yétúndé Kazeem pẹ̀lẹ́.
Ẹgbẹ́ Làgàtà orúkọ ìyàwó ẹ̀ tán.
Àwọn people yìí, ọ̀ ní para wọn.
Rárá, àti tí bá tí bá síbi awẹ́, tí bá síbi awẹ́ dì mí fún yín.
Ọlọ́run ẹ̀kọ́ para wọn sórí black cap.
Ọwọ́ ẹ̀, apá ẹ̀ sì wà bẹ́ẹ̀.
Apá ẹgbẹ́ mi bísí ẹ̀yẹ́ ṣí fún yín kẹ́ o. Ẹgbẹ́ mi bísí.
Má jẹ́ kán gbé kó.
Àgàtà, ẹ má fọ́ àlójú bí o.
Tí bá síbi awẹ́ dì mí báyìí, apá ẹ̀ yìí wà bẹ́ẹ̀.
Ṣé ilé fi tẹ̀
ẹ́ ṣe lé ní àbí àbẹ wá ṣètò?
Ọwọ́ ẹ̀ dàbí Italian leather ni.
Ṣé ilé fi tẹ̀ ẹ́ ní bọ́lá?
Láti ṣé single connect lẹ wá ṣe lé ní àbẹ wá ṣètò?
Wàhálà gbogbo ẹ̀ ti fẹ́ já pọ̀.
Kò là ń ṣe pọ̀ dẹ́bì.
Kò yé mi gan
Mo mọ̀ pẹ́nu yá gbọ́rọ̀ dámlọ́ọ̀gì.
Ó wà ní àyà máa sọ̀rọ̀.
Debbie
Làgàtà, ṣé ilé fi tẹ̀ ẹ́ ni?
Debbie ìyàwó.
Gbọ̀njẹ́ ó ní kú ní Deuteronomy sọ náà.
Girlfriend VDM nìyẹn.
Ah, òun ní kejì Asmushi, òun ní second wife.
Ọlọ.
Ah, kí ló dé fíìnì àbí kí ló tó betray Very Dark Man báyìí yanjú ẹ̀?
No, ṣe rí ọ̀rọ̀ wọn yẹn, ọ̀rọ̀ àwọn méjèèjì yẹn.
Mọ̀mí láìtọ̀ àná Bangladesh, àná ẹ̀ faná sí o. Ẹ kọ̀ọ̀kan Bangladesh, àná Bangladesh ni o.
Ó ní òun máa ìmájì kí òun apádúró òun mọ̀ gbà tèmi wà Nàìjíríà, òun mọ̀ gbà bí n ṣe ra
Ẹ wò, kí tó mú second phone pé kí n fi record báyìí, ó sì sọ́tọ̀, ó dùn mí bí kí ah bàbá wa play lẹ́nu.
Ìjọ́ ló tún sọ yẹn?
Ìjẹ́ alẹ́ ìjẹta. Alẹ́ ìjẹta.
Ẹ nígbà tó mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tó sọ pé ìyá wọn ní disease pé mo wà lọ́sítà?
Láti ẹ̀jẹ̀ mọ̀ pé ẹnu pa
Láti ò dẹ̀ sílé láti àmọ́ bí tó lọ tí kò gbá kúrò lẹ̀. Mo rò pé ìwọ̀sán pé nìkan tí kò gbá kúrò lẹ̀ lórí ọkọ̀.
Bọ́dà láti ẹ̀jẹ̀ mọ̀ pé ẹnu pa ni, ẹnu ló pa, ẹnu ẹ̀ pọ̀ jù. Ah, sí ìlú ìgbà bẹ́ẹ̀ tó bá ń fọ́ lórí láì báyìí.
Èèyàn tó ń ṣe kí ẹ wọ kà tó ní nọ́ọ̀sì lòun, ṣé nọ́ọ̀sì kan máa sọ orú òyìnbó tóun sọ yẹn?
Ah, ó kọ̀ rẹ́rìn báyìí ìjẹta ni. Alẹ́ ìjẹta náà ni Làgàtà ṣèkó mọ́.
Ìgbìmọ̀ ta ló tún bímọ?
Ẹ kì í play, ẹ wò, ẹ kì í play kó mọ, mo record kó mọ yẹn. Ìyẹn mo ti record yẹn ni, òsì kàtà lè sọ fún mi.
Dáná gan gbọ́dọ̀ fún yín lóye lórí black app yìí, Ọlọ́run.
Ìlàgàtà bọ̀dá láti ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn wọn.
Kí Làgàtà?
Ẹ ń wò rè. Ẹ ti rí Làgàtà. Ẹ ti rí Làgàtà brother tí. Ẹ ti rí Làgàtà tó gbọ́ ọmọ kókó dání.
Níbo ni Làgàtà ti rọmọ?
Àbímọ ni.
Ọjà mọ́ tó lóun bímọ.
Ọlọ́run bá yín wò ó.
Olóhùn bímọ ní Germany, ẹ Germany, olóhùn bímọ fún Mohbad, olóhùn ọmọ Mohbad lọ́wọ́ lọ́wọ́, ọmọ Mohbad lọ́wọ́ lọ́wọ́.
Mo ti play lónìí náà, mo jẹ́ mò ń bọ̀.
Ẹ àwa lọ kí, a lọ kí nlé, àwa gbọ́mọ jó.
Ṣé lóòótọ́?
Ọgbọ́mọjó Debbie.
Àyẹ lọ ṣe DNA ká confirm ẹ.
A tún náwó fọmọ gan.
Agbọ́mọjó lọmọ mu ojú o.
Ká lè kó owó royalty, kó owó royalty fún un torí kò sẹ́ni tó dì
Ah, mo tún wọ kinní ní sá, mo tún wọ native.
Ah, native làgàtà wọ̀ o.
Ah,
Ìyẹn mo send post yẹn sí yìí tó sọ pé ọmọ òun ti ń lọ bí 2 years, pé òun pé torí tòun ni Wùmí fi gbọ́mọ lọ sí lọ sí sọ̀rọ̀ yẹn.
Ẹ abẹ́ ẹ máa gbọ́rọ̀ Ẹ máa gbọ́rọ̀ and àwọn stupid gullibles, critical fools and bloggers.
Bùrọ̀dá tí wọ́n ní.
Ọ̀nà ẹ̀ ń pè ní ìyàwó wa, ah, ìyàwó wa, please o, take it easy o, take it easy o.
Ẹ wo làgàtà. Ẹ wo làgàtà bùrọ̀dá tí. Ẹ wà àbúrò yín.
Ọlọ́run. Ah, honestly, tani bàbá
Làgàtà ṣe wá, Làgàtà ṣe ṣọ̀pọ̀ orí ìṣá.
Tani báwo ló ti fẹ́ rí débi tí òun àìkọ́tìsì ni? Ah, àwọn òpònú ló máa bí nǹkan tí kẹ́yìn sọ náà.
Baba Gold, welcome on
Ẹ kí ló dé wá dé tẹ̀yìn wá lọ gbọ́mọ? Ìgbà tẹ́ ẹ̀mí níbi.
Àwọn gílọ́ọ̀tì.
No, wọ́n paṣọ pé ni àti Debbie náà paṣọ ni.
Aṣọ kọ́ o, ẹ wò dáadáa, ẹ wò dáadáa.
Aṣọ kọ́ o. Ọmọ wà ń bẹ̀ o.
Mo kíìsì ọmọ náà.
Àwọn dáná kò burú.
Ẹ máa lórí ọmọ yẹn, ẹ máa lórí ọmọ.
Ẹ á sì lọ́wọ́ ni. Ẹ á sì lọ́wọ́ ni.
Ẹ máa lórí ọmọ yẹn.
Bẹ́ẹ̀ àti eléyìí tí mo ṣe yìí, ó tún mú mi sọ́wọ́ gidi.
Yomi Fabi.
Ó tún mú mi sọ́wọ́ gidi ni o. Eléyìí tí mo ṣe yìí.
Alpha brother mi.
Ṣé ẹ ṣe theatre art, ẹ ṣe theatre art ní
Làgàtà tẹ́ bá ti lọ Nàìjíríà, kẹ́ máa fura bí báwọn ti ń bàbá Mohbad, báwọn ti ń jòsí ṣe máa wá yín làwọn.
Naimoli kọ́ ló wà lẹ́gbẹ̀ẹ́.
Ní Wùmí máa wá yín.
Àná ìmọ̀lì ni. Òun ni ọlọ́mọ.
Ìwọ ló sì máa fẹ́ Nẹ- ìwọ ló sì máa fẹ́ Naimoli.
Ìrẹ́ àbúrò mi náà ibo ni mi ò lè fẹ́.
Naimoli.
Ọ̀tọ́ bàbá ọwọ́ kan wàhálà ojú mojú.
Ó nọkọ, ó ti bímọ, ó nọkọ o.
Naimoli ìyá ìbejì mà ní ó mà ní twins.
Ìyá mi yóò bá ní twins yìí.
Ah, ìyá ìbejì ni. Àwọn aláràbù yẹn kàn ráràbù fún ní àwọn olóṣì.
Èmi ò tiẹ̀ bá
Làgàtà ọba ní pé Naimoli kò ì bímọ, àgàn ní Naimoli.
Ẹ sọ bẹ́ẹ̀,
Àgàn ló máa ń pè wọ́n lágàn ni. Wọ́n ní òbò
Ẹni tó ní twins.
Ẹ Làgàtà náà
Wọ́n ti mú tẹ̀lé àbí abe wọn tí mo tẹ̀.
Ẹ wò Làgàtà wọn lálàá. Ṣé ẹ lábúrò yìí?
Abe, ṣé ká máa fẹ̀ fún ní gbogbo ìgbà, ká máa cry more than bereave? Kí ni problem ẹ?
Kí ló ṣẹlẹ̀?
Ìjòsí ò tán, kò tán justice for ọmọ ẹ̀, kò tán ẹ̀ sí kí ni wọ́n máa ń pè àwọn tó máa ń búra ní kíní, kí ni wọ́n ń pè wọ́n? Kò tán ẹ̀ sí ẹni tó sọ pé you na don turn justice for Mohbad to something else.
Kí ló ṣẹlẹ̀?
Ìjòsí ò tán ẹ̀ sí something else. Ẹ̀ẹ́kàn tí ẹ máa sọ, ẹ̀ẹ́kàn tí ẹ máa sọ kùsọ. Fracas, yes, fracas. Josi ni o sọ justice for Mohbad da fracas. Ẹ kó ṣì dànù. Ojoojúmọ́ ni ká máa fẹ̀ fún, ká máa serious lójoojúmọ́. Nonsense.
Bí bàbá ń ké ni, orí wọn ti burú lọ́rùn wọn.
Ẹ káàárọ̀ o.
Ọyọ láì tẹ̀lé káàárọ̀ mọ́.
Very happy birthday o. Many many more years to come. Báwo ni Làgàtà? Báwo ni?
Mọ́mí Idán gangan.
Ẹbí báwo ni?
Grandmother, grandmother, grandmother baby.
Abẹ́ẹ̀rí o, àwọn olórí burúkú, àwọn tán láyé.
Ẹ ọ ní.
Ṣẹ́rí èyí tó ń pe rẹ̀ tó lóun coach, tó ń pe rẹ̀ tó lóun wà ní Maryland.
Ẹ ti rí Ẹ ti rí Làgàtà tó ń yídì.
Ẹ ìwọ tó jẹ́ pé ìwé oníwèé ló fi ń ṣiṣẹ́. Ẹ ìwé oníwèé ló fi ń ṣiṣẹ́, ọkọ ẹ fẹ́yàn lé ẹ. Ibo lọkọ ẹ o, ọkọ ẹ fẹ́yàn lé, kò lè dúró ṣèyàwó, kò lè dúró ṣèyálé. Ó ká àwọn ọmọ kó wọn sáwá sí Amẹ́ríkà. Ó ń ṣiṣẹ́ gbéyàgbéyà, òun fìwé oníwèé ṣiṣẹ́. Ó ní èlò lèmi dá sí GoFundMe. Ìwọ tó yẹ pé $50
Ta tún nìyẹn? Ta nìyẹn?
Èyí tó ń pèrè ẹni ayé kò tó àbí coach àbí wọ̀rẹ́ ẹni tó máa ń pààrọ̀ orúkọ lẹ́ẹ̀mẹ́wàá ni, torí ẹ̀ ló ṣe máa ń pààrọ̀ orúkọ. Ìwé oníwèé ló ń lò fi ṣiṣẹ́. Ìwé oníwèé ló ń lò fi ṣiṣẹ́.
Ẹ Baba Gold, one minute, à ń bọ̀. Mò ń gbọ́ yín.
O ò lè fowó sí GoFundMe, wọ́n bẹ́ẹ̀ fowó sí ni because o ò l'account. Tó bá máa fowó sí GoFundMe, ó máa ẹ mọ̀ pé account yín ló ti máa yọ owó. Ó fúnyàn ní $50 kó bá òun fi sínú ẹ̀ ní $50 ló dá sí GoFundMe. Olórí burúkú tó yẹ pé ìwé oníwèé ló fi ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ gbéyàgbéyà.
Wọ́n wá ń bú èmi, òun bú èmi, ó lé mi ń ṣiṣẹ́ méjì, iṣẹ́ ara tèmi lèmi ń ṣe. Ẹ mọ iye àwọn tó ń ṣiṣẹ́ lọ́ndà mi tèmi ń sanwó fún, tí mi fún wọn ní, tí mi mo fáwọn míì 1099 kan fi file tax, mo dẹ̀ fáwọn míì ní W-2 form tó fi file tax. Ọmọ àwọn tó béèrè náà, ọmọ àwọn tó ń ṣiṣẹ́ lọ́ndà mi tí mi ń sanwó fún. Ìyẹn olórí burúkú tẹ̀ ráyè wọ́ ìwọ yétí 70. Ṣé wọ́n lo mọ́tò ni? Ó lo mọ́tò ní London tó wà, bọ́ọ̀sì ló máa ń gán lọ bí iṣẹ́ náà, train ló ń gán lọ bí iṣẹ́ pẹ̀lú adúrú bó ṣe wà yẹn, ò ní mọ́tò, ó dẹ̀ ń pè rẹ̀ ní big mama. Big mama ò fowó ní, big mama tí ò lo mọ́tò, olòṣì tó ń ṣiṣẹ́, òun náà ṣẹ́ gbéyà ló ń ṣe tó lóun nọ́ọ̀sì. Nọ́ọ̀sì wo ló ń ṣe? Nọ́ọ̀sì orí burúkú wo ló ń ṣe? Orí ẹ̀ fọ́. Ó lé ní ẹni tí ò ní ìwé ralé, tí ò ní oní business tó sanwó fún.
Wọ́n sì máa ń drag àwọn èèyàn Wọ́n sì máa ń drag àwọn èèyàn ni.
Banga.
Sẹ́ni tí ò níwèé òní kó ọmọ ìgbà tí ti ra lẹ́sùn yìí ní 2005, mo ti ra lẹ́sùn ìlú yìí, 05 ni mo ti ra lẹ́sùn ìlú yìí, tí ò dẹ̀ ṣe lé ẹyọ kan. Olófo abínú ẹni ẹ kàn ń bínú yàn ṣáá ni, jealousy ló máa pa yín, ẹ ń jealousy. Ẹ ló ní wọ́n gan fi sí GoFundMe. Wọ́n ní kí ṣé mo tún nídìí receipt, kí mú receipt wá láti sinẹ́. Tẹ bá fowó sí GoFundMe, orúkọ yín máa wà ń bẹ̀, iye tẹ fi síbẹ̀ máa wà ń bẹ̀. Orúkọ mi tó wà bí àbẹ̀ kì í ṣe kan, kì í ṣe méjì náà. Ẹ̀yin olófo dédé, ẹ̀yin tẹ́ ẹ̀ráyé wà, ẹ̀yin olè, èlò náà fẹ́ máa sọ fún yín? Ọ̀bàyéjẹ́ ni yín. Ẹ wọ́n tún ń tà àdódùn lórí line níjẹta, wọ́n ń ta lẹ̀kẹ̀ àdódùn. Ọ̀rẹ́ ègó ní ọ̀rẹ́ kí ló ń pè yẹn? Ọ̀rẹ́ olúwa àbọ̀rẹ́ kí ló ń pè ẹ? Màá rà o. Ó dẹ̀ ló lọ́kọ́lé 8070, wọn náà ló lọ́kọ́lé. Wọ́n á máa jí ẹ lágo 3, aago 4, kó wá gbẹnu sí mic, ó dẹ̀ ló lọ́kọ́lé. Gbogbo lẹ̀kẹ̀ tẹ́ ń ra, gbogbo ẹ̀ lọ ti gbé sórí line.
Lagata lọ́kọ ẹ̀, Lagata lọ́kọ ẹ̀.
Young boy kan tó gbé wá sí party.
Tóyìn ló ń ta lẹ̀kẹ̀ fún wọn.
Ó padà filẹ̀ síbẹ̀ ni.
Ah, wọ́n ní ring light.
Ló ń ta lẹ̀kẹ̀ àdódùn fún wọn.
Ring light.
Ta ló ta lẹ̀kẹ̀ fún wọn? Ta ló ta lẹ̀kẹ̀?
Tóyìn ló ń ta lẹ̀kẹ̀ àdódùn fún wọn.
Àbúrò yín.
Ah.
Lagata.
Ọmọ ṣé òun kan dùn, ṣé òun kan dùn do èyí tó dàbí.
Wẹ̀rẹ̀ tí ó lọ bọ́ǹdì. Oníṣù
Owó lẹ̀ ló lárùn lára.
Ọ̀nà àtijọ́ àti mú ni o.
Torí ìwọ títí kò ṣì ṣé ọmọ pẹ́rùn ògùn yẹn ẹjọ́, kí ló máa ń fi abuké ṣe nìbàdàn náà? Wọ́n máa fi ń bọ̀ ògùn kọ́ ni.
Àwọn fi ń bọ́ọ̀gùn náà, máa fi ń rúbọ ni.
Wọ́n máa fi ń rúbọ, wọ́n máa fi ń rúbọ ògùn pa, wọ́n yìí máa fi ẹ́ rúbọ ni. Kò sí bó ṣe lè sá, wọ́n máa fi ẹ́ bọ̀ ògùn pa ni. Torí abuké ni ẹ́, ẹrun ògùn ni ẹ́ tó yẹ ìwọ títí kò ṣì. Wọ́n máa fi ẹ́ rúbọ, wọ́n yìí máa fi ẹ́ bògùn pa ni. Fa Jacob lọ́jọ́ sí ṣèbọn fi bọ ògùn pa náà ni
Ẹjọ́ mo fẹ́ rà lẹ̀kẹ̀ àdódùn fún girlfriend mi kan.
Ẹjọ ajá dólórin lóhùn olórin ẹjọ máa.
Bára ṣe bá gbé àwọn méjì sókè. Bẹ́rẹ̀ àti ọmọ.
Ìbáwọn náà wà lókè.
Ọmọ àwọn méjì wà lókè yìí, everybody báyìí.
Àbí Yomi, ṣé Yomi máa ń lo lẹ̀kẹ̀ àdódùn ni Yomi?
Ṣé Yọ̀mí náà rà lẹ̀kẹ̀ àdódùn ni?
Ó yà mí lẹ́nu, bàbá kan máa rí i.
Ọbẹ̀ mẹ́lò fún kid boss.
Yọ̀mí náà lọ ra lẹ̀kẹ̀ àdódùn.
Ó rà lẹ̀kẹ̀ àdódùn níjẹta. Ọ̀rẹ́ olúwa náà.
Ẹ tún ti ń tà lẹ̀kẹ̀ àdódùn ní Justice for Mohbad lẹ́yìn tẹ́tí fún ayé lóyún.
Kò sí nǹkan tẹ́lẹ̀ ní àtọ̀ lórí Justice for Mohbad yìí. Lọ́tàlẹ̀ kí àdódùn.
Ẹ jọ àgbà booking. Ẹ bá wa celebrate Baba Gold, báwo ni? Kọjọ mẹ́ta.
Yes, sir.
Bá a celebrate ọmọ àti Perry. Ọmọ àti Perry. Ẹ bá a gbà fún wọn, bá a tẹ̀ sí wọn.
Bàbá, ẹ má bínú, bàbá.
Bẹ́ẹ̀ de Sister Perry tún ti wọlé.
Bàbá Gold, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń pe ọmọ yẹn, ẹ má bá mi fi moderator sọnù sẹ́yìn ẹ̀. Tẹ́ bá ti ń pe Perry yẹn, ó pọ̀ yẹ̀yẹ̀.
Lagata.
Tẹ́ bá ti ń pe Perry yẹn, ẹ bá ń fi ìjáyà sí torí pé ọmú yẹn lágbára gan. Ẹ bá mi fi kí ẹ.
Sister Perry bẹ́ẹ̀ yìí ti wọlé Èmi ìkẹ́.
Ẹ ṣe.
Lagata, ó bẹ̀rẹ̀, o fẹ́ spoil ní Perry àbí? O fẹ́ spoil Perry àbí?
Mo fà yín lé àwọn ará bí lọ́wọ́, àwọn ará bí àná, mo fà yín lé wọn lọ́wọ́.
Àwọn tó ń drag ẹ̀. Àwọn customer ẹ̀.
Bọ̀dé kí ló àwọn tó kọ mú ń gbé ní TikTok tó fi ń ṣèlè justice for Mohbad náà.
Alájà ibi ẹ̀mí àṣekù pọ̀.
Fẹsọ̀ máa jó ìjó ní nǹkan.
Ọlọ́jọ́ ìbí ẹ̀mí àṣekù pọ̀.
Fẹsọ̀ máa jó ìjó ní nǹkan.
Ọlọ́jọ́ ìbí di méjì lọ́dọ̀ mi Babagodi. Empress Perry máa gbọ́rọ̀ mi, ìgbà ọdún ọdún kan ní. Onídàáwa ti tẹ̀bí tara. Wọ́n ti ṣe ìtàlẹ́gàn lójú o. Ọdọọdún là ń rórógbó. Ọmọ máa gbọ́rọ̀ mi. Ìgbà ọdún ọdún kan ní. Onídàáwa ti tẹ̀bí tara o. Ẹ o, ọlọ́jọ́ ìbí ẹ̀mí yá ṣe púpọ̀.
Fẹsọ̀ máa jó ìjó ní nǹkan.
Ẹ jẹ́ ń sáré báyìí dúpẹ́ ọmọ mi o àti Empress, mo kí ẹ dáadáa. Empress ìjáyà yìí, ẹ o, mo kí ẹ dáadáa, máa gbọ́rọ̀ mi. Empress onídúró mi, ẹ ṣeun o, ọmọ onídúró mi, ẹ ṣeun o. Torí bó jẹ́ nìyàn ló dúró ní wá ti máa sọ̀rọ̀, bó jẹ́ nìyàn ló dúró ní wá ti sá lọ, bó jẹ́ nìyàn ló dúró ní wá ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o, Olúwa.
Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o.
Torí
Bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa ṣìrègùn. Onídúró mi, ẹ ṣé o.
Bẹ́ẹ̀ni, aláàánú mi, ẹ ṣeun o, ọmọ aláàánú mi, ẹ ṣeun o, mo bá yín dúpẹ́. Bó jẹ́ nìyàn ló dúró ní wá ti máa sọ̀rọ̀, bó jẹ́ nìyàn ló dúró ní wá ti jápa, bó jẹ́ nìyàn ló dúró ní wá ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o, Olúwa.
Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa ṣìrègùn. Onídúró mi, ẹ ṣé o.
Ìbáṣe pé Olúwa bẹ́ẹ̀ni tó ti wà ní tiẹ̀ ọmọ, kí ni wọ́n ibà máa wí nígbà tẹ̀sù kò dìde? Ọpẹ́ ní f'Olúwa ọba wa olóore àṣebà, kábíyèsí kábíyèsí rẹ̀, àfọ̀pẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá, àdùpẹ́ Olúwa. Empress Berry ni mo kí ẹ síbẹ̀ dáadáa, gbogbo ilé ni mo kí, gbogbo ilé náà ni máa kí í kú ọdún èdè, ìgbà ọdún ọdún kan ni. Ọ̀dọ́ bá mi láti là wà lọ́wọ́lọ́wọ́, ọmọ wọn ni mo dá gẹ́gẹ́ àkọ́rà yìí, bàbá ní bàbá ń ṣe, mo kí ẹ síbẹ̀ dáadáa o. Ẹ kí mọ̀mí láìtàn, ẹ kí màmí dẹ́bí làgàtà ń bẹ lọ́dọ̀ mi, ìdán gangan mo bá mo kí ẹ dáadáa, sọ́ọ̀rì mo bẹ́ẹ̀ mo kí ẹ dáadáa. Gbogbo ilé pátá ni mo kí, ìyá ni wúrà, ẹ kí boss lady, mo kí ẹ dáadáa. Bóyá ọ̀rọ̀ rẹ wípé
wọ́n á ṣe mí, ṣùgbọ́n wọn ò lè rí mi gbèsè. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbógun, ṣùgbọ́n ogun ò lè borí mi.
Sọrí
Wọ́n kóra wọn jọ lọ́nà kan sàn, wọ́n sá kàbàkàbà lọ́nà méje, wọ́n kígbe mọ́ mi lọ́nà kan wò.
Bẹ́ẹ̀ni
Wọ́n gbọ̀n jìnnìjìnnì lọ́nà méje. Torí mo ní bàbá kan tí ó ga jẹrẹ, òun lábí àmọ́ tó tó gbani.
Sọ̀rọ̀ náà.
Ọlọ́run bàbá lọ́la, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá dìde, èmi máa ń rọ́wọ́ iṣẹ́ rẹ̀.
Gbé sókè.
Ọlọ́run 1930.
Bẹ́ẹ̀ni
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yánu.
Ọmọ
Èmi táyé mi owó, ó yẹ ìjó fún bàbá.
Màdẹ̀wò.
Owó.
Ẹ̀bà.
Owó.
Empress Perry.
Owó.
Máa gbọ́dọ̀ fi oṣù.
Owó.
Idán kankan.
Owó.
Ẹ̀kírẹ̀ Ranger.
Owó.
Ó ń gbé sókè.
Owó.
Ó ń gbé sókè.
Owó.
Ẹ kí ọmọ yìí.
Owó.
Alálà ní wọn pẹ́.
Owó.
Red Ranger.
Owó.
Alálà ní wọn pẹ́.
Owó.
Kò má dẹ̀ wó.
Owó.
Kò má má wó.
Owó.
Torí àwọn ọlọ́jọ́ ìbí.
Owó.
Kò má wó.
Owó.
Ẹ má dẹ̀ wó bí mo ṣe rìn. Ọlọ́run owó bí mo ṣe ń ṣe. Kò dẹ̀ wo bí mo ṣe ń sọ̀rọ̀ fẹ́rí. Ṣe ló ṣàǹtọ́jú ẹ lójoojúmọ́. Kówó
Owó bí ó ṣe rí.
Oníbà.
Owó bí ó ṣe ń ṣe.
Ọlọ́run.
Owó bí ó ṣe ń sọ̀rọ̀. Ó ṣàtọ́jú ẹ lójoojúmọ́.
Níṣẹ́ ló ń tọ́jú ẹ lójoojúmọ́.
Ó ṣàtọ́jú ẹ lójoojúmọ́.
Pẹ́rí pẹ́rí ọlọ́lá ní wọ́n pè ẹ́. Ìdán gangan ni agbádùn ní tìyẹ. Ó tọ́jú ẹ lójoojúmọ́.
Ó ṣàtọ́jú ẹ lójoojúmọ́.
Ọlọ́run.
Owó bí ó ṣe rí. Owó bí ó ṣe ń ṣe. Owó bí ó ṣe ń sọ̀rọ̀. Ó ṣàtọ́jú ẹ lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni ló ní ẹnu bí yóò máa kọrin aleluya sọ báyìí rà ké.
Ẹnu mi ò máa pẹ́ aleluya sọ báyìí ráyé.
Ọmọ ọba tó mọ́ mi tútù jáde láti inú àpáta. Òun ló rán mànà látòdè ọ̀run wá.
Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láéláé.
Perilicious Olúwa ọ̀run òun ayé. Ìwọ nìyí àtọ̀ bẹ́ẹ̀ yẹ. Báwo la bá ti fẹ́ òtó? Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́.
Oníbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́, báwo la bá ti fẹ́ ọ̀tọ̀? Oníbú ọ̀rẹ́.
Gbogbo ara mo fi kí ẹ ọmọ yìí. Iná gangan lọmọ yẹn. Gbogbo yankí lọ́wọ́ ẹ lọ àmúkí ẹ dáadáa. Gbogbo tó bá náà wọlé.
A máa yọrí sí rere, Tó bá rí sẹ́yìn ire ni.
Kò ní síwájú ire. Ìwọ lẹni tọ́lọ́run mi gbéró táwa sọ pé kò ṣubú. Perilicious ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn yẹyẹ.
Ayé wọn ò rẹ́yẹ mọ́.
Ọmọ gbọ́dọ̀ ìwọ máa dẹ̀ tí lọ́lọ́run lẹ́yìn.
Wọn ò lè dá ẹ dúró.
Ó yá gbé sókè náà.
Wọn ò lè dá ẹ dúró.
Ó ti lọ́lọ́run lẹ́yìn.
Wọn ò lè dá ẹ dúró.
Ṣé dẹ̀bi mùmú ni?
Dẹ̀bi nẹ́nà o.
Ọmọ rẹ̀ sọ bẹ́ẹ̀.
Dẹ̀bi nẹ́nà o.
Ọlọ́run gbẹ̀yàn sókè.
Ẹ ń wá ṣubú rẹ̀.
Ó ti jẹ lọ́nà o.
Wọn ò lè bá ẹ.
Ẹ̀kí Red Ranger. Ọmọ Ọlọ́run bá ti dé sínú ayé ẹ̀dá. Ẹ̀dá ó lárò pin ìṣẹ́jú kan sí kejì.
Sàásù, ó tún ti sẹ́wọ̀n, ẹ̀yà gbà fún.
Ọmọ bo ni bẹ́rì yẹ̀kì ẹ̀ délédélé ẹ o. Ọmọ mi ọmọ bo ni ẹ̀jẹ̀ kì í délédélé.
Ilé Ifẹ̀ ni ọmọ.
Ọmọ Ifẹ̀ ni ọmọ.
Ẹ kí ọmọ tiwa ọmọ wọn nífẹ̀ẹ́ òye yìí. Ìfẹ́ òye ẹ jí kiri ẹ jí kiri kí ẹ gbé ìfẹ́ ga.
Olórí.
Ọmọ Èkó ní fẹ́rí òkè amadébẹ̀. Ọmọ ìfẹ́ òye ẹ jí kiri ẹ jí kiri kí ẹ gbé ìfẹ́ ga.
Olórí ayé nífẹ̀ẹ́ òye, ká múra láti tẹ̀síwájú. Olúwa yóò máa ràn wá ṣe.
Mọ́rẹ̀mí àjà ń ṣòro.
Mọ́rẹ̀mí àjà ń ṣòro.
Wọ́n ní moderator ìsọnù. Bàmí Làgàtà ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní moderator ìsọnù. Ọmọ yìí. Mọ́rẹ̀mí àjà ń ṣòro.
Mọ́rẹ̀mí àjà ń ṣòro.
Ewúrẹ́ ò fún mi mọ́mọ́ gbá o.
Mọ́rẹ̀mí àjà ń ṣòro.
Àgùntàn ilé mi mọ́mọ́ gbá o.
Mọ́rẹ̀mí àjà ń ṣòro.
Ọmọ wa nílé Ifẹ̀ mo lè sọ, mo lè pariwo, ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́. Wọ́n mọ̀ Ifẹ̀ nìyẹn, ibi ojúmọ́ ti ń mọ́ wá. Agbádùn ní tìyẹ, ọmọ mi, ọmọ mi, pérékè lẹ́wà lọ́wọ́ yẹn. Adúmáradán èyí mẹ́nu gún.
Òní báwọn kúrè wèrèwé ṣàmì àdúrà. Ọmọ wọ́n ti mọ̀ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó máa gbé mú. Wọ́n ti mọ̀ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó máa ṣàgọ́. Àgọ́ kí náà wá ń ṣe kò dẹ̀ kàn ẹ́ o.
Irọ́ ni pẹ́pẹ́ ń pa àjà ló lẹ́rù.
Ọmọ wọn nílé Ifẹ̀ yìí. Dábàá. Gbèsègè Màmí Adéwùmí mo kí ẹ síbẹ̀, Màmí Adéṣìlá. Ọmọ irọ́ ni pẹ́pẹ́ ń pa àjà ló lẹ́rù o.
Irọ́ ni pẹ́pẹ́ ń pa àjà ló lẹ́rù.
Bóyá ara táwọn kò ṣe ń lérí.
Lójijì ló di pẹ́ lérí. Ẹjọ́ ronú ẹ̀dá Lójijì ló di pẹ́ lérí.
Àbíríà.
Lérí lè kọ́ àbòsí. Yàfọ̀rọ̀ wọn mẹ́lẹ̀ sí. Kò sáyé bá làbòsí. Alátẹ̀ ló máa ṣe é sí
Ọ̀gá wa kílódé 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 tán bínú ọmọ ológo.
Wọ́n bínú ọmọ ológo.
Ẹjọ́
Wọ́n bínú ọmọ ológo.
Ọmọ mi o.
Wọ́n bínú ọmọ ológo.
Làgàtà ń gbé bọ́dì.
Wọ́n bínú ọmọ ológo.
Màmí Adéwùmí ń gbé bọ́dì.
Wọ́n bínú ọmọ ológo.
Yẹ́wà.
Wọ́n bínú ọmọ ológo.
Wọ́n dẹ̀ bínú ọmọ ológo.
Wọ́n bínú ọmọ ológo.
Ayabadé ṣìdá yìí.
Wọ́n bínú ọmọ ológo.
Ayabadé ṣìdá yìí.
Wọ́n bínú ọmọ ológo.
Adéwùmí máa gbọ́rọ̀ mi o.
Wọ́n bínú ọmọ ológo.
Ṣé ni wọ́n bínú ọmọ ológo?
Wọ́n bínú ọmọ ológo.
Ayaba tí mo bá rò jẹ́ kí dáadáa.
Wọ́n bínú ọmọ ológo.
Wọ́n bínú ọmọ ológo.
Wọ́n bínú ọmọ ológo.
Kò sáwà yìí ní di àbòsí ọmọ.
Ìjọ pélébé, ìjọ pélébé.
Kò sáwà ẹ̀ ní di ìsọkúsọ.
Ìjọ pélébé, ìjọ pélébé.
Bóyá kẹ́ni bọ́dì má bójú dìyẹ o.
Ó yàtọ̀ sáwọn pàtí ẹ̀yọ́.
Ee,
Ó yàtọ̀ sáwọn pàtí ẹ̀yọ́.
Ọmọ yìí.
Ó yàtọ̀ sáwọn pàtí ẹ̀yọ́.
Ẹ jẹ́ ń sáré débẹ̀, èkó àárọ̀ mi sálẹ̀ gbẹlẹgbẹ́. Ẹ o, bàbí Adéwùmí, wọ́n ṣe náwó náwó. Yẹ́wà, Ṣadéwùmí wá kéré nínú ayé. Ayaba tí mo kọ́kọ́ rí, mo kí ẹ sì bẹ̀ dáadáa, máa gbádùn ní tìyẹ. Ìdán.
Ìdán.
Ọmọ ògbóni tí mo gbọ́ létí mi. Ẹ o, bàbí Adéwùmí, wọ́n ṣe nọ́mà nọ́mà. Kí ni mo wí? Wọ́n ṣe
Nọ́mà nọ́mà.
Ayáde ṣìdá.
Wọ́n ṣe nọ́mà nọ́mà.
Èní lọ́jọ́ ìbí pẹ́ripẹ́ri náà, ọlọ́jọ́ ìbí méjì ṣòun la nílé ní. Ẹkí pẹ̀rì licious pẹ́rì pẹ́rì, gbogbo ara mo fi ń kí ẹ, máa gbádùn ní tìyẹ. Bóyá torí pẹ́rì ọmọ wa lè kó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, mo kí ẹ síbẹ̀ dáadáa. Pẹ́rì ẹ̀yọ́ ayé lè ẹ̀yọ́ pẹ́rì ẹ̀yọ́ ayé lè ẹ̀yọ́ ẹ̀yọ́ bàbá tàwa tó fi gòlù ṣeré, àwa ò ní sanwó ní bòde òdìlé. Ó yá máa wò mí o.
Máa wò mí. Máa wò mí.
Come on, Lou.
Máa wò mí.
Come on, Lou.
Máa wò mí.
Come on, Lou.
Máa wò mí.
Ó ní kó wò mí.
Máa wò mí.
Bóyá wò.
Ṣé bá a gbọ́ nínú information?
All this one dey celebrate birthday jàre.
Ẹni ẹ̀kọ́, ẹni àdánù, ẹni àdánwò ni ẹni tẹ̀yìn follow, tẹ̀yìn gbádùn ẹ̀. Wòlíì, èmi ò káàánú ibẹ̀ sábọ̀dù tó fi yín pa tó fi yín ráre ayé o. Iṣẹ́ wo lẹ́sàbọ̀dù ń ṣe lórí social media tẹ̀yìn fi jẹ́ followers ẹ̀? Iṣẹ́ kó bàtọ́ ọmọ lọ́mọ jẹ́, iṣẹ́ kó parọ́ mọ́ ọmọ lọ́mọ, iṣẹ́ kó mú ẹni tó ń ṣiṣẹ́ kó bá tiẹ̀ jẹ́, kó fẹnu pààyàn lápá sáyé. Iṣẹ́ tẹ́sádọ́ọ̀gì ń ṣe nìyẹn. Ẹ̀yin dẹ̀ pé ra yín ní jẹ́ wòlíì Jésù. Ojú wo lẹ́bi nígbà tẹ́ ẹ̀ fojú ní wọn fira yín ìgbẹ́ alágbàkó aládànwò, ẹni ègbé, ẹni ẹkọ yẹn sádọ́ọ̀gì tí ojú yín ò rí. Báwo lẹ̀mí mímọ́ ṣe fẹ́ jẹ́ kẹ́ ríran sí àwọn tó wà ní chọ́ọ̀chì? Ẹ bá bèèrè lọ́wọ́ wòlíì o, wòlíì Celestial Church of Christ, àwọn olólọ ṣọ́ọ̀ṣì yín. Wòlíì, ẹni ẹ ti ní nọ́mbà ẹ sádọ́ọ̀gì lọ́wọ́, followers grandma yín, ẹ pé grandma followers. Kí lẹ́sàdọ̀gì ń ṣe lórí social media tó fi jẹ́ role model tẹ̀yìn tẹ̀ fi jẹ́ followers ẹ̀ nígbà tẹ́ ẹ̀ ríran? Torí tẹ bá ríran, tẹ ní ìmísí Ọlọ́run, ẹ mọ̀ pé Jésù á ti sọ fún yín, Jésù á ti sọ fún yín pé ẹni ègbé, ẹni ẹ̀kọ́ lẹ́ni yìí o, má débẹ̀ o. Olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn, ẹni ègbé, ẹni ẹ̀kọ́, ẹni àdánù, ẹni àdánwò ní Tòkunbọ̀ o. Bọ̀sìgbà tẹ́ ẹ̀.
Ní ìmísí àwọn olówó ṣọ́ọ̀ṣì. Who are the people going to church? Àwọn olówó fún yín.